Ẹ ti dé jet. Èló ni salary tí ẹ̀yin gbà ní Oman? Ẹ tí marry, right? Ẹ tí marry.
Kí ló dé tẹ́ ní mi ò tí màá rí?
Ẹ tí marry àbí ẹ ti marry
Wọ́n béèrè ní, wọ́n béèrè ní, wọ́n ní ṣe ti marry.
Mo ti marry. Òun máa tẹ̀mí wà pè mí ju Nàìjíríà lọ. Nàìjíríà tẹ̀ ń sọ yìí náà, ṣẹ́yìn òkè kú Nàìjíríà ni à ń kidnap ra wa, à ń fira wa ṣoògùn owó.
Ṣe kọ́ àwọn yóò wá sí ilẹ̀ Lárúbáwá?
Nàìjíríà wa gbogbo dáa ti rí pé Nàìjíríà wò dáadáa, àwọn gangan fi ṣe tí ò dáa fún wa tó ti
Ṣe kọ́ àwọn yóò wá sí Oman tẹ wà yẹn tẹ
Ọdún Ọdún náà, ẹ̀yìn Sister Monsurat.
yé yín bẹ́ẹ̀ yẹn. Pa.
Ṣe rí i tí mo yọ nínú ọ̀rọ̀ Sister Monsurat yìí ni pé Èkó nílé owó fọmọ Ádámọ̀ fẹ̀ntì kádàrá ìbábá bẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni, padà rẹ̀ bá bá bẹ́ẹ̀ mọ́.
N tí mo rí pé wọ́n ń try láti sọ nìyẹn pé ẹlòmíì wà Ẹlòmíì wà lamẹ́ríkà tó jẹ́ pé kò lówó tó ẹlòmíì tó wà Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, nǹkan tí mo sọ ni. Bẹ́ẹ̀ ni.
Adẹ̀rẹ̀ ẹlòmíì tó jẹ́ pé Kòtónú lásán ló ń gbé, ó wà òkè ìjọ ẹni tó wà ní abroad lọ.
Bẹ́ẹ̀ ni.
So ká gbà pé kádàrá oníkálukú, ṣùgbọ́n àti Mọ̀súrà, ṣé ẹ mọ̀ pé Ṣé ẹ mọ̀ pé percentage àwọn tó ń jìyà ó pọ̀ jùlọ àwọn èèyàn bíi tiyín lọ?
Bẹ́ẹ̀ ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Lóòótọ́ ni pé irú àwọn èèyàn bíi tiyín lè wà, ṣùgbọ́n ó kéré jọjọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ṣé ẹ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́mọ àti ẹ̀yìn Saudi kan tún ti rọ̀. Tẹ́ bá rí 2018, 2017, ah, ó lè ó máa gan le. Kí ni gọ́ọ̀mẹ̀ntì wọn fi ti ìlú torí tó fi ti ọ̀dọ̀ wọn gan pé kọ́ mọ́ anybody mọ́ tiẹ̀ wá mọ́, wọ́n fàyè gba gbogbo ẹlòmíì, but Nàìjíríà yìí wọ́n fàyè gbà lóò máa mọ̀ tó ti yé yín. Èéfín ní wà lájì.
A jẹ́ pé Àbíṣùgbọ́n àti èmi kò ní kẹ́rù mi báyìí, kémi náà wàá máa lọ sí Oman o.
Èéfín ní wà ní tó ń ṣẹlẹ̀.
Star Lady á pàdé ló máa.
Ṣé ẹ rí? Ọ̀dà.
Èmi ò lọ mọ́ o.
Ọ̀dà.
Ah, àmì ń lọ o, tẹ́yìn ò bá lo, èmi ń lọ o.
Àwọn kèfèrí ibẹ̀ 90% ni wọ́n, èmi ò lọ mọ́ o. Àti àtúndé fọ́ọ̀sì. Èmi ò lọ sí Oman o, àwọn ò máa ní.
Fáyà Fauza Ibrahima.
Tó ẹ̀yin Star Lady, lórí ọ̀rọ̀ àwọn Kiblatain tá à ń bá bọ̀, mo wá gbọ́ pé anywhere tí èèyàn bá ń gbé káàkiri àgbáńlá ayé, wọ́n ní kò síbi tí ọwọ́jà Kiblatain òde tí wọ́n ti ní gbòǹgbé ní London, gbòǹgbé lamẹ́ríkà, anywhere tó bá wà. Kí nìkan tẹ́ ní sọ lórí eléyìí?
Ẹ mọ̀ pé Kiblatain International làwọn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, a lè fi wọ́n wé àwọn alálàájì tán lọ ká tán máa ń kóyàn káàkiri, tán tún lọ pẹ́ lómi fẹ́ lómi, tán máa ń já káwọn kan bá yàn gbèrò, wọ́n máa tún lọ kó fẹ́ lómi. Iléeṣẹ́ Kiblatain International làwọn. So a ní ọ́fíìsì ní Canada, a ní l'Abuja, bákan náà wọ́n dẹ̀ tún ní ní Èkó. So àwọn ti ṣètò yẹn tó rọrùn fún gbogbo èèyàn tó wà ní outside. Kò nídìí kan wá sí Nàìjíríà kan sọ pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá sí Nàìjíríà láti wá perform hajj. Ó ti ní gbogbo ètò yẹn tán ti ṣe lónìrànràn kalẹ̀ fún ní state tí a bá wà. Àwọn tá à ń pè direct láti Amẹ́ríkà.
Hello, wa alaikum salam. Ẹ káàsán, ẹ káàsán sà, àbí sọ́ọ̀sán náà lẹ́wà?
Ẹ káàsán sá, ẹ̀sán láwà.
Apá abúlé tí ń pè wá.
3:30 p.m. Dubai.
Ah, ẹ̀yin ti Dubai tẹ́ máa ń jẹ̀gbádùn.
Àjẹgbàdo ọlọ ẹ̀yẹ ti Ghana, à ń bẹ lọ́gán káwá kó bá yín Ghana.
Ah, kéèyàn má wàá bá mi o, ẹ má tún díkẹ̀rù mi o. Ah, yára gbẹ́rù rẹ, ọmọ ni tó wà nílẹ̀ kó kálukú gbẹ́rù ẹ̀ ní o.
Láfikún, mo kí àlejò tẹ́ ẹ gbà.
Star Lady.
Ẹlẹ́jẹ̀ Star Lady, mo kí kú oríire, mo kí kú oríire tọ́lọ́ ń yọ.
Ah.
Àwọn tó kù náà.
Tọ́lọ̀ yọ kúrò níbi ìgbádùn, àbí wọ́n mọ̀ náà ń gbádùn bẹ́ẹ̀ mọ̀ ni.
Ah, bàbá, bó ṣe gbogbo ń tó sọ pátápátá, bó ṣe rí ló ṣe sọ yẹn o.
Lóòótọ́.
Mo wà live program pẹ̀lú yín, bó ṣe rí ló ṣe sọ yẹn.
Mo ṣe ń rò pé mo fẹ́ fi èèyàn bíi márùn kan ránṣẹ́ síbẹ̀ ni.
Ah, ẹ ṣe lé ọmọbìnrin tẹ́ lè fi ránṣẹ́ tẹ́yìn gangan ní ọmọbìnrin kọ́ wa máa ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ́ ńbẹ̀.
Ah, ah. Irú nǹkan wo lẹ wá ẹ ń robi ro, ṣé ẹ ń robi ro mí ni?
Yóò máa gba 1 million.
Ẹ fẹ́ máa robi ro mí ni?
Èrò fi ròyìn tẹ́ ẹ sọ náà lè jẹ́ sọ bẹ́ẹ̀.
Ọ̀dà, mi ò lómi, mi ò lómi, ọmọ ọlọ́mọ ni mo fẹ́ rán.
Ah, ọmọ ọlọ́mọ náà wọ́n wá máa ránṣẹ́ létò ìtòrí ọmọ ọlọ́mọ. Tẹ́rí bóbìnrin yẹn, Star Lady yẹn, tó bá gbọ́ ẹ, tó bá ọmọ ẹ tó ń sọ̀rọ̀ torí mo wà nù group tó create ní ìgbà tó wà ń bẹ̀ tí ń ṣiṣẹ́, mo wà nù àwọn tó ń follow ẹ̀. So torí gbogbo wa ń tòótọ́, àmọ́ a ní group tó ẹni tó wà ní Dubai, tó wà ní Saudi, ẹni tó wà lọ́mọ àwọn kálukú mọ gbogbo tí ń ṣẹlẹ̀. Bọ ìmọ̀ràn tèmi kan fẹ́ gbà sí gbogbo kí má gbé sí àkókò ní pé ẹ bá wa bá àwọn ìjọba wa Nàìjíríà àtàwọn àáfàá adarí ẹ̀sìn Nàìjíríà, ẹ bá wa bá wọn sọ̀rọ̀. Àwọn ni wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ problem tá a ní, torí bí wọ́n ṣe ń ròyìn àwọn Lárúbáwá, Àwọn èèyàn Nàìjíríà ni ló jẹ́ káwọn ọmọbìnrin wa fẹ́ máa wá sílẹ̀ Lárúbáwá, especially Saudi, tí wọ́n dẹ̀ mọ̀ pé ẹni èṣù òní Lárúbáwá, ẹni èṣù pátápátá gbà ayé òní Lárúbáwá.
Àǹtí Mọ̀súrà pè wá láti Oman, wọ́n nínú ìgbádùn làwọn wà ń tà wọn.
Ó mú yín ṣeré ni.
Ah, wọn lè mú mi ṣeré o, torí èmi náà mú wọn ṣeré. Ẹ tí ì mú ṣe bò ní oṣù àmọ́ mú mi ṣeré.
Wọn ò jẹ́ wàrà wọn ni.
Kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
Bóyá ó ti fọkọ̀ ọ̀gá wọn, ó ti fún wọn ní double salary.
Kò gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀, bàbá. Tẹ rí ibi tí ẹ wọ́ọ̀sì dé, mo ní àbúrò ní ọmọ àti ṣiṣẹ́ ló máa nígbà ọkọ bá wá lálẹ́ tó bá fẹ́ bá sùn, ọmọ ọkọ ọmọ náà wà, wọ́n tún lọ ta, wọ́n tún lọ kó àwọn ọ̀rẹ́ wọn wá pé kó a máa bá ọmọ yẹn sùn. Tọ́mọ yẹn bá wá fẹ́ pariwo, wọ́n yọ ọ̀bọ̀n, wọ́n yọ ọ̀bẹ, kò sí tí wọn ò lè yọ tì í.
Àrí.
Ẹ tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́, ẹ tí wọ́n bá dẹ̀ parọ́ mọ́ lóhun, kò lè mú, kò lè rúlà, kò lè mórí bọ́, kò sírú ìjọba ọ̀hún.
Tẹ bá rí, tẹ bá wá ráwọn èèyàn tán di ẹrù, ẹ jọ, ṣé ọmọ ọ̀dọ̀ wà ní Dubai náà?
Ẹ mọ̀ pé ṣe rí nínú gbogbo ilẹ̀ Lárúbáwá, gẹ́gẹ́ bí òye
Torí Dubai yẹn, ó dàbí pé mo rí pé Dubai yẹn ó yàtọ̀ díẹ̀ o.
Dubai yàtọ̀ torí àwọn bẹ̀rù òfin, àwọn bẹ̀rù òfin.
Àwọn sábà gba ọmọ ọ̀dọ̀ púpọ̀ tiwọn.
Àwọn àti pé Dubai tún wá ní migrant tó pọ̀ dáadáa, Indian, Nepal, oríṣiríṣi. So kìí ṣe Lárúbáwá nìkan ní gba ọmọ ọ̀dọ̀ ní Dubai. Pakistani lè máa ṣiṣẹ́ tó dáa kíyàwó ẹ̀ sọ pé òun nídìí ọmọ ọ̀dọ̀. Indian lè máa ṣiṣẹ́ tó dáa kíyàwó ẹ̀ ní òun nídìí ọmọ ọ̀dọ̀.
Torí mo rí pé nínú ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀ Lárúbáwá tó wà, ṣé tiẹ̀ ń pé bí Dubai ṣe package ọ̀dọ̀ tiwọn, ẹ̀ ń pé àwọn wọ́n ń compete pẹ̀lú àwọn American tiwọn ni.
Àmọ́ bẹ́ẹ̀ ni Dubai yàtọ̀. Òfin Dubai ò mọ̀ pé ọmọ.
Àmọ́ kò ṣiṣẹ́ ń bẹ̀ náà o, kò ṣiṣẹ́ ń bẹ̀ náà o. Ìyìn sọ pé ṣẹ́ wà ń bẹ̀ o, mi ò sọ pé ṣẹ́ wà ń bẹ̀ o.
Ibo ni ò sí òṣìṣẹ́ o? Ẹ mọ̀ sọ fáwọn èèyàn kẹ́ wá Dubai lọ́wọ́ ẹ, òṣìṣẹ́ Dubai o.
Òṣìṣẹ́ ń bẹ̀ náà o, ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ tí wọn ò fi wára pọ̀ tó àwọn.
Agent tó bá sọ fún yàn pé iṣẹ́ ń bẹ ń Dubai lọ́wọ́ yìí, Dubai ti ban visa for Nigeria báyìí o. Dubai, àwa tá a wà ń bẹ̀ gan báyìí, à ń bẹ lọ́hùn ni o.
Ọlọ́run dẹ̀ bá ń ṣe tó bá ti wá ń wọlé, ẹ mọ̀ send ìdá 10.
Àti ẹ̀gbọ́n òye ilẹ̀ nǹkan kan tẹ́ ń tà náà.
Ṣé kájọ wa ṣáájú àmọ́ pé owó ẹ̀ ṣé mi àti yín lájọ nílẹ̀ ni?
Àjọ àmọ́.
Ọ̀dà, kò sí wàhálà.
Tó bàbá.
Ẹ ṣé gan, mo dúpẹ́.
Ẹ bá mi kí arábìnrin yẹn.
Star Lady náà gbọ́ yín, Star Lady gbọ́ yín.
Ẹ bá wa bá àwọn àfáà Nàìjíríà sọ̀rọ̀ kí wọ́n yé máa ròyìn àwọn Lárúbáwá dáadáa mọ́. Olórí burúkú ni wọ́n, kí wọ́n yé máa ròyìn wọn dáadáa mọ́. Ròyìn wọn dáadáa tí wọ́n ń ròyìn, tí wọ́n fi wọ́n wàásù fún àwọn ọmọ Nàìjíríà ní kó bá wa Nàìjíríà. Saudi ẹsẹ̀ téèyàn máa fi wọ́n tọrọ, ẹsẹ̀ téèyàn máa fi bẹ̀ lọ́hùn.
So bá a ṣe jọ máa ń pàdé, bá a ṣe máa ń pàdé wọn káàbà tí wọ́n mọ̀ ṣe yálà yálà, àṣẹ burú tó bá wọn.
Àwọn sẹ́ràn tẹ́ ń pàdé nù kàbá yẹn gan, wọ́n ṣe Saudi, wọ́n ṣe Lárúbáwá, àwọn àtọ̀rìn yìí wà ní, wọ́n è kírun, wọ́n è kírun. Ẹ béèrè lọ́wọ́ Star Lady. Star Lady ó lè máa já mi gbogbo tí mo bá ń sọ yìí, tó bá yẹ pé rọ́ṣẹ̀ kórí afẹ́fẹ́ mọ́ wà, ó lè máa já mi gbogbo tí mo bá ń sọ yìí. So wọn è kírun, wọn è gbààwẹ̀, wọn kò mọ Ọlọ́run. Ẹ lè fọlọ́run bẹ̀ wọ́n, ẹ lè sọ pé torí Ọlọ́run ìgbà náà ló ń tọ̀ ní problem, ẹ lè fọlọ́run bẹ̀ wọ́n kí wọ́n
Àbólúbísí Akínlóye yóò lọ sí Saudi ni iṣẹ́ ṣàgálà ìkejì sọ̀rọ̀ kẹ́ni tí ó gbà tó ń jẹ sàrè.
Ẹ bá wa sọ fún wọn iṣẹ́ ṣàgálà ní Saudi, ẹ ń bá ní ₦200,000 lọ́wọ́ Nàìjíríà, kọ́ lọ́mọ bí Lady Star ṣe sọ pé kọ́ lọ́mọ ta pure water nù gòsò, kọ́ lọ́mọ wá Indomie ta Nàìjíríà, ó sì péjú kọ́ sọ pé.
Abẹ́kọ̀ àti mọ́ínmọ́ín, kó máa tẹ̀kọ́ àti mọ́ínmọ́ín.
Wàláì, wàláì, wàláì. Àwọn obìnrin tí dẹ̀ ń sákò náà, ẹ rọ̀ wọ́n, ojú kòkòrò ní máa tó ń mẹ́lòmíì, àìgbọ́rọ̀ sọkọ lẹ́nu ní máa tó ń ṣẹlòmíì pé bọ́ yóò kọ̀ fẹ́ ẹ ṣe òun náà fẹ́ ṣiṣẹ́ owó.
Ẹlòmíì ọ̀fọ̀kọ́ lẹ̀ báyìí yóò ní wò ó, bàbá kìnnì kan wò ó, lílọ mò ń lọ, owó ti dé o, owó ti dé.
Ntí yóò gé kàbámọ̀, yóò gé kàbámọ̀ bọ́nu.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà, mo dúpẹ́ lọ yín o, ẹ ṣé gan ni sà.
Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé sà.
Ẹ ṣé o.
Fauza Ibrahima, Ibrahima, Ibrahima.
Ẹ̀yin Star Lady, à ń bá ọ̀rọ̀ kan bọ̀ lórí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ Kiblatine. Kí wàá ní nǹkan tẹ́ ẹ lè sọ fún gbogbo àwọn èèyàn tó bá ń múra lẹ̀ pé àwọn fẹ́ lọ sí Mọ́kà, fẹ́ lọ ṣiṣẹ́ hajj láṣẹ pé àwọn dẹ̀ fẹ́ gbádùn. Wọ́n tiẹ̀ sọ pé àwọn tó bá sanwó dáadáa, ẹ jẹ́ àgbé kọ́ọ̀lù ẹnì náà. Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir, apá abúlé tí ń pè wá.
À ń pè é láti Jámánì.
Láti Germany, alright sir, kí lẹ fẹ́ bá wa sọ sir? Sálẹ̀dì wà lórí ètò.
Ẹ kú ètò, a sì kí Stanley náà kú ètò.
Yes sir.
Ṣé ẹ rí Mọ̀ṣúrà tó kọ́kọ́ pè yín o?
Ẹ má bù mọ́ ìṣúra o, torí mo ra àjàlẹ̀ mo ṣe ń wò yìí o.
Mi ò bú.
Ẹ gbé agbára lẹ̀ o, ẹ gbé agbára lẹ̀ o, torí ẹ gbé lẹ̀, ẹ̀rọ ẹ̀rọ ẹ̀rọ.
Nígbà mo ti dákẹ́.
Ọyẹ wá fi sùúrù ṣàlàyé, ẹ fi sùúrù ṣàlàyé.
Ṣé ẹ rí àǹtí tó kọ́kọ́ pè tán pè ní àǹtí Mọ̀ṣúrà o?
Wọ́n ti fàǹtí sí, wọ́n ti fàǹtí sí báyìí.
Wọ́n ti di agent, wọ́n ti di agent, wọ́n ti di àwọn bọ́gà. Torí èmi tí èmi náà ń bá yín sọ̀rọ̀ yìí, mo gba Libya kọjá, mi ò dẹ̀ lè gbàdúrà kí ọ̀tá mi ní òkè tó ń ṣe ọ̀rẹ́ mi ò.
Ọ̀tá tẹ̀ láìkì rárá.
Bẹ́ẹ̀ ni, mi ò lè gbàdúrà kó wọ Libya.
Ah, àrí.
So gbogbo tí wúmà yẹn ń sọ yẹn, gbogbo tí wúmà yẹn ń sọ yẹn, wàláì, wọ́n ti ń gbé èèyàn wọlé. So o ò fẹ́ jẹ́ ká máa já ráǹkì àwọn lórí atẹ́gùn. Káwọn èèyàn ráyè máa bọ́ sọ́wọ́ ní tí wọ́n ń ṣe nìyẹn. Kò sẹ́nìkan tán bí dáa láti léere tí ó ròyìn Àràbù country, tí ó ròyìn ẹ̀ dáradára.
Allah Akbar.
So gbogbo nta tí yẹn sọ ohun, irọ́ pátá ló wà ń bẹ̀ o.
Ṣé pé Starley o Starley ṣé ẹ mo rí pé ẹ ti lu àǹtí, mo rí pé ẹ ti lu àǹtí.
Ẹni mọ́ àwọn ẹni mo
Wọ́n kọ́kọ́ ní ṣe eré mọ̀ṣúra, mo á rí pé agbára lè gbé bò, mo ní ẹgbẹ́ ilẹ̀. Inú mi ti ẹ̀ dùn torí pé
Òótọ́ ọ̀rọ̀ Starley ń sọ.
Òótọ́ Starley ń sọ.
Òótọ́ ọ̀rọ̀ ni Starley ń sọ.
Èmi gan ti ń rò pé bóyá kí n di ẹrù ká náà fún wọn lọ Saudi.
Ah, ẹ mọ̀ mọ̀ lọ, ẹ mọ̀ mọ̀ lọ, ẹ mọ̀ lọ, kì í ṣèlú tó dáa o, kì í ṣèlú tó dáa o. So Dubai nìkan ló yàtọ̀ díẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, Dubai nìkan ló yàtọ̀ díẹ̀ mọ́.
Dubai yàtọ̀ dé àwọn etí ẹ̀ sáà tiẹ̀ máa sáà wulẹ̀ máa gbà yín ni débi pé ẹgbẹ́ bá gbà yín ní tiẹ̀.
Ṣé ẹ rí kàtá ibi tó lòun wà yẹn, ibi tó lòun wà yẹn, òun máa tó lòun wà yẹn, ah, aláwọn èèyàn ń bẹ ń ròyìn bẹ dáadáa.
Torí tèmi náà máa ń gbọ́ ni pé òun máa gan tiẹ̀ burú ju gbogbo Saudi yẹn gan lọ.
Yóò ló òun máa yẹn ló ó burú jáì. Jáì, ó burú, ó burú.
Ọlọ́mọdé àdáràn àṣẹkù àti mọ́ínmọ́ín gan better ju kéèyàn kó lè á gbéra ẹ̀.
Ẹ wò ó, wọ́n ní òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó sàn ju òkèlè tí ó ní wàrà, tí ó ní nǹkan kan tí ó wàá jẹ́ kìkì ìnira lọ. Ẹ wo, Ọlọ́run ṣàánú wa jàre. Àǹtí kí wúmà yẹn kó sọ̀rọ̀ ẹ̀, kó má tàwọn èèyàn lọ pa ò, torí kó kàn fẹ́ ló má tàwọn èèyàn pa ni.
Ẹ tiẹ̀ ṣeun tẹ́ ẹ tiẹ̀ bá mi pè ní woman, wọ́n ti sọ di woman. Ẹ ṣe gan ni sà o, ẹ ṣe sà.
عليك ويحسن إبراهيم.
Hello.
Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán mọ́mì, apá abúlé tí ń bọ̀ àmà.
Láti ìlú Oman.
Látọ̀ à ó ti dáa, bank manager lè máa jẹ́, bank manager lè máa jẹ́. Ẹ wo, èmi nídìí lónù o, èmi fẹ́ gba lónù o.
Èmi ò ń ṣe Mi ò bank manager nílùú Oman o, mi ò bank manager rárá rárá.
Ó yá, kí lẹ fẹ́ bá wa sọ?
Ṣé rí Buhari gan wá sí ìlú àgbà. Ẹ jẹ́ sọ kankan fún yín sà, kọ́mọ Buhari, ọmọ Tinubu, ọmọ Dangote kó wá sí ìlú Àràbù kó wá ṣiṣẹ́, ṣàgálà náà ló máa máa pè.
Ṣé pé tí Quadri Hamzat bá wá sí ìlú Oman tí n bá fẹ́ wá ṣiṣẹ́, ṣàgálà ní mọ̀ ṣe?
Ṣàgálà nìyí, ẹ lè ṣiṣẹ́ tó máa ju tàwọn ọmọ wọn lọ.
Ọlọ́mọ ṣe mí ṣàgálà o.
Ṣàgálà ní ṣàgálà ń jẹ́.
Èmi ò ṣe, mi ò ọlọ́mọdé ṣe ṣàmì ò wà mọ́ nìyẹn o.
Ẹ̀hẹ̀n, ó bẹ́ tàkẹ́ jókòó yín. Ṣé wá rí nǹkan tí sísà mi yẹn sọ yẹn? Ṣe rí àwọn Arab sà, wọ́n believe pé táwọn bá sọ pé bísímìláì, táwọn bá fẹ́ pa èèyàn, táwọn bá pa ènìyàn, táwọn bá sọ pé sàgàfúrúláì, Ọlọ́run máa ṣàforíjì fáwọn.
Ah, ẹ gbà mí.
Ṣe rí wọn ò ní ṣe rí kàn kírun ní kọ́lọ́run ṣàforíjì fún wa. Wọn ò ní Ọlọ́run rárá, wọn ò mọ Ọlọ́run, ọkàn kírun ní wọn ò mọ Ọlọ́run tó ń sìn.
Gúrú Màrájì gan fẹ́ bẹ́tà àwọn bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Ah, bàbá mi, ṣe rí, mo bí orílẹ̀-èdè Nàìjíríà, kọ́lọ́n bá wa ṣe àtúnṣe.
Àmín.
Kò sí nǹkan mẹ́tẹ́ rí ibi tẹ̀mí wà, èmi wà òkè o, mi ní parọ́, mo wà 100% òkè gidi ni mo wà.
Ah, ẹ wá dúró o, ẹ dúró o, ọ̀rọ̀ ẹ̀yin àtàntí Mọ̀súrà ti fẹ́ jọra, ẹ dúró o.
Ẹ jẹ́ mi kọ́ fún yín sà, níbi tí àwọn ọmọ mi wà lórílẹ̀-èdè yìí, Ẹlòmíì ò mọ̀ mí rí, ṣùgbọ́n tí mo ti help ní ìlú Oman tàwa yìí.
Ọ̀yá, iṣẹ́ wo lẹ̀yin ṣe? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Ẹ máa gbọ́, a ní ọ̀gá òun jẹun lówó oṣù 5, wọn ò sanwó fóun, ó ti yẹ kóun lọlé, wọn ò ra ticket fóun. Ṣùgbọ́n mo máa ń dúpẹ́ fọlọ́run pé tí n bá ti dá sí i, tí mo dẹ̀ pé àwọn tí mò ń bá gbélé nínú ilé wa ń bìbà yìí láwọn ọ̀gá mi, tá a bá ti dá sí i, wọ́n máa sọ pé wọ́n dẹ̀ máa ra ticket, wọn yẹn máa padà sí Nàìjíríà.
Àmọ́ ṣé bí ẹ máa mọ ọ̀rọ̀ yìí ti fẹ́ máa dàrú díẹ̀díẹ̀ o, o má lẹ́yìn náà wà bí?
O máa mú gbé, o máa mú wà.
Àǹtí Mọ̀sùrá tó dẹ̀ pè wá náà, o má làwọn náà ti pè.
Mo dẹ̀ wà òkè, àwọn tí mo dẹ̀ bá gbélé wọ́n wà òkè.
Àǹtí Mọ̀sùrá, àǹtí Mọ̀sùrá náà wà òkè làwọn náà sọ.
Yes, mo wà òkè. Débi pé mo ṣe wà yìí, mo máa ń rajà ránṣẹ́ sílé lọ tà ní Nàìjíríà.
Ó dàbí pé
Ṣàṣàlẹ̀ lòmíì tó lè gbàrú ẹ̀ ní ìlú Àràbù tí ọ̀gá ẹ̀ lè gbàrú ẹ̀ fún.
Mò ń bọ̀ ná, ẹ jẹ́ kọ́rọ̀
Tó bá rí business mi, táwọn ọ̀gá mi bá jáde, tó bá rí business, tàbáwọn ọmọ ẹ̀ bá jáde, tó bá rí business tí ó wò ó, bí wọ́n rí aago tàbí bàtà tàbí anything, wọ́n máa pè mí ni pé à ṣọ́ọ̀bù táwọn tún wà yìí o, àwọn kí n wo nǹkan táwọn rí ń bí báyìí, wọ́n máa send ẹ̀ sí mi lórí WhatsApp.
Ṣé nǹkan tẹ́ ń sọ ni pé mo lè send èmi 10 wá sóma ò máa dáa?
Ẹ má jẹ́ kúrọ́ fún yín, nílé tẹ̀mí wà yìí, tí n bá rí opportunity tó ẹ pọ́n gbọmọ Nàìjíríà ni màá ní kí wọ́n máa bọ̀.
Ah, ah. Ẹ wá o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Àwọn ará Oman, ọ̀rọ̀ tá ń sọ yìí fẹ́ ó fẹ́ máa rú mi lójú o.
Wọ́n sì better Saudi, wọ́n sì better wọn Saudi, Oman sì better Saudi 50%.
Ẹ̀ẹ́n. Ah, ah.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ó dàbí pé
Oman ó sì better Saudi 50%. Tàbá 100% wọn jáde, a máa rí bí 10% or 40% wọn tí wọn náà tán ní wèrè lórí o tí wọn dá o. Ẹ̀ ọ̀dà kò ń ṣe gbogbo wọn bọ́dẹ̀ ṣe wà yẹn. Ṣé tẹ́ bá ti délé wọn, tẹ́ bá bá wọn ṣiṣẹ́ sà, tí ẹ bá ti lọ ṣe bí arìndìn, bóyá àwọn ọmọ tó ti kọ́ láti kékeré tẹ́ pé ò já rẹ, ò já fáfá, tó ti lọ ṣe bí dìdìrìn, tó ti kú ẹ láyà jẹ, ẹgbà bó ṣe máa lù ẹ lọ tó máa fi kúrò níbẹ̀ nìyẹn o.
So wèrè ló lè bá wọn gbé, ẹ tó bá ní wèrè lórí àbí?
Wèrè gidi, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bàbá mi.
Bóòlù yóò ṣe wá ya wèrè lu òǹlù, ìlú òǹlù mọ̀ ni.
Ọ̀rọ̀ wèrè kọ́ pẹ̀lẹ́ lákọ́lábọ̀, bàbá mi. Ṣé kinní yìí, mo sọ́ọ̀rì gan, mi ò lè ṣe é. Kò sí nínú agreement pé mo fẹ́ wá ṣerú kọ́ báyìí bí. Ọ̀rọ̀ ni pẹ̀lú ọ̀rọ̀ ni èmi ṣáà ti wà mí sí, mo ti lé going to 3 years.
Going to 3 years.
Mo dẹ̀ wà okay, mo dẹ̀, yes, mo dẹ̀ ń ṣe alhamdulillahi.
Ẹ dẹ̀ ní kí n má wá.
Ah, ah, tẹ bá fẹ́ wá sàmì ni ẹ má wà. Kódà ká ní pé a lè rí opportunity kíjọba Nàìjíríà kọ́ jọ kọ́ bá wá bá ìjọba Oman sọ̀rọ̀, ká wá ní embassy ní Oman. Tí jẹ́ pé jẹ́mọ̀ kíní yẹn á tún ní á ní kìmí. Kò sí bàbá mi, graduate wo ló fẹ́ gba 120,000 Nàìjíríà?
Ah, yóò ṣe díẹ̀.
Ẹ ráwọn ọmọ graduate.
Yóò ṣe ọ̀nà ajé díẹ̀.
Graduate ń ṣiṣẹ́ ní Nàìjíríà, graduate àṣetán, ọmọ ìyá àgbowó kọ́múlé láńtà, owó lápò, owó tíyá, owó bíbí, owó
So so ẹ̀yin ń gba 120 ní Oman?
Bẹ́ẹ̀ ni, ààrẹ tó ń gba 130, ààrẹ tó ń gba 80,000, ààrẹ tó ń gba 75,000.
Star Lady, ó dàbí pé àwọn ará Oman yìí, Oman wà òkè nìyẹn o, sáré àbíkílẹ̀ rò.
Bàbá mi, ó kéré jù ní ₦75,000 lóṣù ní salary àwọn èèyàn lọ́mọ yìí.
Sister wa tó ń sọ̀rọ̀.
Ara àwọn ọkùnrin wa tó ń gba 200,000 ní salary lóṣù ní Dubai.
Ẹ wo ẹ̀yin àǹtí, ẹ̀yin Star Lady béèrè kinní kan nísìn pé ṣé ìtàlẹ̀ wà ní abẹ́ wà ní under contract?
Under contract mi ìsín ta, inú ilé ni mo wà.
Ok, anyway, Star Lady, bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan.
Àwọn ọmọ ọ̀gá mi, they are very okay.
Bí ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan, ẹ ló mà.
Sir.
Star Lady, orí ibi tá a máa parí ọ̀rọ̀ sí ni pé ọ̀rọ̀ tá a sọ lẹ́ẹ̀kan náà láti máa padà sí pé Èkó nílé owó fọmọ ádámọ̀ fẹ́ntì kádà rẹ̀ bàbá bẹ̀ mu. Ó dàbí pé ibi tá a máa parí.
Ìyá kì í ṣomi ọbẹ̀ sa.
Kọ́lọ̀ mọ́jà jíyà.
Ẹ rí àwọn ọmọ graduate ní Nàìjíríà ni. Ẹ lọ sínú winner, wọ́n máa fi ₦20,000 lọ wọ́n graduate kúṣẹ́ for what? Àti bára opportunity tá pé gọ́ọ̀mẹ̀ntì ẹ bá wa bá gọ́ọ̀mẹ̀ntì Oman, ọba ìlú Oman sọ̀rọ̀, kọjọ kọ́ sí ọmọ Nàìjíríà lẹ̀, kọ́ jẹ́ kó wọlé.
Ah, àgbédè ìlú wọn náà ni tí n bá tiẹ̀ gbédè ìlú wọn tí wọ́n fi lè bá wọn.
Èdè Àràbù náà sọ.
Èmi wà, èmi ò gbára bu àwọn Star Lady ní ẹ gbọ́ lárúbáwá, èmi ò gbọ́ lárúbá kí n mọ bó mo ṣe.
Ẹ wo, ó better bàbá mi, ó better, ó jọ gàtẹ́kọ̀. Ẹ wo, ẹ sì máa rówó ránṣẹ́ sílé fáwọn ọmọ yín, ẹ sì máa rówó ránṣẹ́ sílé fún family, ẹ sì máa rówó mú lọ sẹ́nu. Nàìjíríà kò sí nǹkan kan, bàbá mi.
Ok, hello ma, hello ma, Star Lady fẹ́ sọ̀rọ̀. Ọ̀yá Star Lady, mo ń gbọ́ yín báyìí.
Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn sister wa tó ń sọ̀rọ̀ láti Oman? Ṣé rí, ó wà ní Lárúbáwá báyẹn, ní Saudi Arabia báyẹn náà, tí ẹ bá ti pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Mo fẹ́ kí èyí gan sọ̀rọ̀ láti sọ ìpìlẹ̀ bó ṣe maltreat yín nílẹ̀ láti ilẹ̀. Adé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń pè yìí, àwọn tó ti ń kóyàn wọ, wọ́n ti ń kóyàn wọ ìlú yìí, tó bá ti kóyàn wọ ìlú, ó ti ní percentages tó máa gbà níbi owó èèyàn tán kó wá. For instance, tí bá níyàn 10 ní ìsìn báyìí, wọ́n lè fi ní 100,000 lórí ẹnì kọ̀ọ̀kan, which is ₦1 million. Ṣé ẹ ti fẹ́ kóyàn mi wá? So mi fẹ́ kí ẹ parọ́
Ìyá mi.
Wọ́n bá Starlady.
nípa ilẹ̀ Lárúbáwá.
Starlady, ẹ jẹ́ àgbọ̀ tiwọn náà.
Oman tí wọ́n kọ́.
Ó yá, mo gbọ́ yín mà.
Mi ò ìyá ẹjọ sà, tẹ́mi bá rí èèyàn tó fẹ́ wọ Oman yìí, tí mo rí opportunity ní family àwọn ọ̀gá mi ń bì báyìí, mo fọwọ́ sọ̀yà fún pé ìyà kan ò lè jẹ́, ibi ò lè pa á. Ara àwọn tó jẹ́ pé wọ́n ń ṣiṣẹ́, ọ̀gá wọn ò fún wọn lóúnjẹ nílùú Oman yìí, ó tẹ́ pé wọn náà fi ń jẹun o. Bẹ̀tì níbi tẹ̀mí wà yìí, èmi sì máa ń fọwọ́ ẹ̀ sọ̀yà pé they are very okay, 100% okay.
Mo ní
Wọ́n sì
hello ma.
Àwọn tẹ̀mí bá gbélé yìí, wọ́n sì dáa ju olórí Nàìjíríà míì lọ.
Hello ma. Mo ní àwọn èèyàn méjì kan, ìkan jẹ́ sọ̀rìkẹ́ni tí ó gbàwé tó jẹ sàárì àtolúbísí Akínlóye. Mo fẹ́ mo ní mo láwọn èèyàn méjì kan tí mo fẹ́ kó ránṣẹ́. Ẹ̀yin máa pé o, tí nǹkan kan bá sì ti ṣe wọ́n, ẹ̀yin náà máa pè padà.
Sà, daddy, ẹ pè mí, ebi ò lè pa wọ́n, mo fi sórí Ọlọ́run ṣẹ̀rí.
Màmá ẹ̀ mọ̀ wá yarí báyìí o, ọ̀dà
Ebi ò lè pa wọ́n, ìyà lè jẹ wọ́n. Iṣẹ́ wọn ti kúrò ní títí Nàìjíríà nìyẹn. Ẹ jọ, kí là ń jẹ ní Nàìjíríà? Kí kọjọ kọtẹ wá sí embassy Nàìjíríà sí Oman, kọ́ máa bọ̀ kó wá embassy sí Oman níbà.
Ẹnìkan fi Ẹnìkan fi message kan ránṣẹ́ ń sìn, ó ní, "This woman calling from Oman is not under contract, I'm very sure." Bó ṣe sọ nìyẹn. Ọlọ́run ọ̀gbà kan under contract lẹ́wà.
Oh God, Ọlọ́run, ah, in fact, kò sí wàhálà, Ọlọ́run ló mẹni tó ń sìn o.
Ẹ má dá wọn lóhùn. Èmi gan wà 100% agent ni wọ́n.
Ah, ok, ẹja tó fẹ́ lómi, ẹja tó fẹ́ lómi láàyè.
Àwọn pípì yìí burú, wọn ò ní wọn burú, ṣùgbọ́n kò ṣe gbogbo wọn.
Ok, ẹja tó fẹ́ lómi láàyè.
Kì í ṣe gbogbo wọn.
Ẹja tó fẹ́ lómi láàyè.
Táwọn tó fìyà jẹ wá Nàìjíríà ò worst jù wọ́n lọ ni.
Mo yọ point náà kẹtẹ sọ yẹn, ẹja tó fẹ́ lómi láàyè.
Ọ̀wọ́ táwọn worst jù wọ́n lọ ni.
Ẹja fẹ́ lómi láàyè.
Níbo la fẹ́rìn sí ní Nàìjíríà?
Ẹ ṣé gan ni mà. Ọ̀ya, ká tó gbọ́n tẹ́lómi máa sọ.
Yes, sir.
Bisumurati ma yusni Amẹ́ríkà.
Hello, salam aleykum.
Hello, salaam alaikum.
Aleykum salam, ẹ bá gbóhùn sókè díẹ̀.
Ok, orúkọ mi ni Ajá Sakura Okere Eléwúrẹ́. Mo sọ̀rọ̀ láti ìlú Saudi Arabia.
Eléwúrẹ́ láti ìlú Saudi Arabia.
Yes.
Eléwúrẹ́ wọlé o, ẹlágùtàn wọlé.
Ẹ kú ètò, kò ní bàjẹ́ láti.
Ẹ̀yin bank manager rẹ wọlé sórí ètò yìí, ẹ káàbọ̀. Starlady wà lórí ètò.
Bá ẹ mo kí Alájà wa Sálẹ̀, wọ́n sì kọ́ àbọ̀ sí ìlú Nàìjíríà, Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ yìí ní tọkọjú sẹ́nìkan ìlú lọ́kọ̀ sẹ́lòmíì? Nílùú gẹ́gẹ́ lọ́rọ̀ Saudi Arabia, Oman, Qatar, Dubai, nìkan Dubai tó ló bẹ́tà náà, Dubai, gbogbo tí ó bá ti jẹ́ àràbò country, ṣe understand, nǹkan kan náà láti wọn wé. Ṣé ń gbọ́?
Ọ̀ ń gbádùn yìí, mo farabalẹ̀, mo ń gbọ́ yín ni o.
So bọ̀dé tí Sálẹ̀dì ń sọ òdodo ni pé ẹ bí wọ́n ṣe máa ń máa tí wọn, bọ́n ṣe máa ń ṣe, bọ́n ṣe máa ń ṣe. But nínú pé wọ́n ṣe máa tí àwọn èèyàn yìí náà ń sìn. Sálẹ̀dì káà tí wọ́n ń sọ̀rọ̀. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín dáadáa, mo ń gbọ́ yín.
Ẹ sọ̀rọ̀ sókè sí Eléwúrẹ́.
Tí wọ́n ń sọ̀rọ̀
Ẹ bá gbóhùn sókè díẹ̀ sí i.
Èmi ò gbọ́ wọn rárá.
Sálẹ̀dì tí wọ́n ń sọ̀rọ̀, ṣé ń gbọ́ mi? Ẹgbẹ́ tí wọ́n ti kí.
Ẹ bá ẹ súnmọ́ bí tí network yẹn wà ká lè gbọ́ yín dáadáa.
Mo ti súnmọ́ bẹ́ẹ̀. Ṣé ẹ rí sálẹ̀dì tí wọ́n ń sọ̀rọ̀ yìí, iṣẹ́ kan náà ní gbogbo wa jọ wà. Kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ ní báǹkì, kò sẹ́ni kankan tí ń ṣiṣẹ́ ní pé bóyá ọ́fíìsì kan ni wọ́n fi yàn sí, àbí ibì kan ni wọ́n ti ń fakọ tó fi wá sí. Ṣe understand? Gbogbo ọ̀rọ̀ tí àwọn
Ṣé ẹ ń gbọ́ Sálẹ̀dì? Ṣé ẹ ń gbọ́ díẹ̀díẹ̀?
Ẹ mo ń gbọ́ díẹ̀ díẹ̀.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ mi. Tí wọ́n tó kọjú sáwọn làwọn ń sọ tí wọ́n wà lórí social media tí wọ́n ń sọ yẹn. Sọ̀rọ̀ nínú àwọn tá à ń sọ yìí náà ní ti gẹ́gẹ́ bí orílẹ̀-èdè wa ni. Àní sọ pé gbogbo orílẹ̀-èdè wa ni wọn ọ̀dà, general àwọn ni wọn ọ̀dà. Ṣe understand? Àti sọ pé gbogbo àwọn Sàwùdí ni wọn ọ̀dà. Tó yẹ yín.
Ṣé ìtàlẹ̀ wọlé àbínú ilé?
Inú ilé ni mo wà. Inú ilé ni Wà.
Ṣé ìtàlẹ̀ wà ní àbúlé?
Èyí tẹ̀ ń sọ̀rọ̀ pé wọn ọ̀dà ẹ̀ bọ́ta ẹ̀rìn káàkiri ẹ̀ bí kíkìnì tọ́lẹ́tì àti inú ibi tó bá fún mi pé kẹ́ ẹ máa sùn lọ. Ẹ má ti ká mọ̀ sọ̀rọ̀ àtàwọn àwọn kìíní ìka mọ̀ jẹ̀sẹ̀ àwájọ ọ̀dà nílùú wa nílùú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ àwọn tó ọ̀dà bẹ nílùú wa.
Àǹtí Eléwúrẹ́.
Bẹ nílùú wa. Alájà dáhùn.
Mi gbọ́ wọn.
Àǹtí Eléwúrẹ́.
Alájà dáhùn.
Ẹ̀yìn ìta wa máa ń gbọ́ ọ̀rọ̀ tí yìí lóòótọ́ ni pé lù gángan lọ̀rọ̀ lé ayé generally o, ṣùgbọ́n tá a máa ń gbọ́ ni pé wọ́n ń fìyà jẹ àwọn èèyàn Saudi púpọ̀ jù bá a ṣe gbọ́ nìyẹn. Àtàwọn
Tí ó gbé síyà jẹ́ èèyàn ṣé ẹni pé kọ̀lẹ́ ní ìtura mọ́tò pé mo gbọ́ ọmọ yín lẹ́nu mo fànà bíbẹ̀ ni kò ní bàjẹ́ fún yín. Ẹ sì ní sèkẹ́ gbọ́wọ́ mi dáadáa. Ṣe ọ̀dà sáàdì ààrẹ sálẹ̀jì ti kúrò níbi bẹ̀, àwa làwa tó wà nínú ibẹ̀ tí náà. Ṣe ọ̀dà sáàdì. Ṣé àmọ́ wípé
Sáré ṣe ń gbọ́ wọn díẹ̀díẹ̀?
Wàláì mi gbọ́, á mo kàn fi ń gbọ́ kọ̀ọ̀kan tó ń sọ. Bóyá kọ́ pè padà.
Kọ́mọ gbọ́, kọ́mọ gbọ́, because this is too much. Kọ́mọ gbọ́.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀, ẹ jẹ́ ṣe báyìí. Hello.
Hello.
Ẹ̀hẹ́n, ohun tí yín clear. A sì máa padà pe Eléwúrẹ́ wọlé padà, a máa pe Alájẹ Eléwúrẹ́, a máa padà gbé ẹ wọlé padà. Aleykum salam.
Ṣé ń gbọ́ mi sà?
Ibo lẹ́yìn tí ń pè wá? À ń gbọ́ yín o.
Ẹ káàsán sà.
Ẹ mà káàsán.
Mò ń pè yín láti ìlú Saudi Arabia.
Láti ìlú Saudi Arabia.
Bẹ́ẹ̀ ni.
Ṣé hospital lẹ ti ń ṣiṣẹ́ àbí dókítà lẹ́yìn?
Mi dókítà o, mi dẹ̀ nọ́ọ̀sì, ṣàgálà náà ni mo.
Ó yẹ fún wa lẹ́ experience based on ṣàgálà yẹn.
Ok, ṣé rí gbogbo rògbòdìyàn tó ń lọ ní àwọn tó ń pè wọlé láti Oman, Saudi. Ẹ jọ̀ọ́, ẹ máa fún mi ní time díẹ̀.
Ìṣẹ́jú 4 mo fún yín o, ìṣẹ́jú 4 mo fún yín, ẹ manage ẹ ní o, ẹ dẹ̀ ti lo 50 seconds nínú ìṣẹ́jú 4.
Yes sir, yes sir. Nǹkan tí mo fẹ́ sọ ní experience tèmi. Nígbà tí mo wà nílé contract, because èmi ti padà bọ́ta. Torí èmi máa sòótọ́. Nígbà tí mo wà nílé contract, wọ́n lò mí tòdì kọ̀ pé bó tẹ̀ jẹ́ pé mo ti ṣiṣẹ́ contract wọn pé mo ṣe ọdún 2 àtoṣù 3 kí n tó bọ́ta. Ṣùgbọ́n tó bá ń gbà tí mo ṣe ọdún 2 pé tí mo tún ní kọ̀gá mi ra ticket fún mi, ó ní láti máa postpone mi pé kí n ní sùúrù, kí n ṣe gbà tó ló máa ń gbé mi lọ lé ìyá ẹ̀ lọ ṣiṣẹ́ every weekend. So ọmọọṣẹ́ ilé ìyá ẹ̀ ti lọ, ó ní láti máa postpone mi pé tí wọ́n bá gbọ́ ọmọọṣẹ́ mi ilé ìyá òun làwọn tó máa ra ticket fún mi. Ìgbà tó tún dàárín kan, ó tún jẹ́ kó yé mi pé kò sówó lọ́wọ́ ọkọ òun, kí n jẹ́ kó di December kínní kan. Meanwhile, gbogbo ìgbà yẹn ẹ̀mí ọ̀tá mi ti fẹ́ bọ́. Ṣé ẹ̀ ń gbádùn mi?
Mo ń kúkú gbádùn yín.
Nígbà tí mo wá fi lọ àwọn èèyàn, mo wá ní ọ̀rẹ́ kan lóò máa nígbà yẹn ó wà nílé contract. Wọ́n sọ lójú torí mi mọ èèyàn kankan ní Saudi, fóònù mi ọ̀gá mi máa ń sọ 247. Gbogbo WhatsApp mi ìmọ̀ ló máa rẹ̀ Saudi. Kódà àwọn tó ń ṣiṣẹ́ lè yẹ tẹ́lẹ̀ mi ní nọ́mbà lédi yẹn kó tó di pé ó lọ lù wọn níbi tí ó ya wèrè dé. Ṣé ó yẹ yín? Bọ̀ǹgbà tí mo wá rí, mo wá fi lọ ọ̀rẹ́ mi yẹn ló máa rò pé kó má jọ orí social media náà mo ti mẹni tí mò ń sọ yìí. Bóyá ṣe sọ fún mi nìyẹn pé ṣé bó ti pín pálí mi lé mi lọ́wọ́ ń tilẹ̀ ń tọ́ lọ́wọ́, ó dẹ̀ ti fún mi pálí mi fúnra rẹ̀ nígbà tí mo ti lo contract ẹ̀ pé. So lady yẹn ló wá sọ fún mi pé instead of tí màá fi wá ń bẹ̀ yẹn àbí tí màá mi mo dẹ̀ ń wò pé mo lọ sí Nàìjíríà, wọn ra ticket, wọn ṣe anything. Lady yẹn ní kí n kúkú bọ́ta tí n bá mọ̀ pé mi ì tí ì ṣetán àti lọ Nàìjíríà. Ṣé ń gbọ́?
Mo ń gbọ́ yín.
Ó ní kọ̀rọ̀ ayé ó sàn ju kọ̀rọ̀ ọ̀run lọ. Gbogbo àyà ẹ̀yìn báyìí kò gbé mi lọ sọ́sìpítù rí. Inú máa ń run mí tí n bá fẹ́ ní mo máa ní kí ló ń pè é, menstrual pain, Panadol náà ni. Torí bá ń fọ́ mi, Panadol ni. Kò sí nǹkan tó lè máa ṣe mí, Panadol. Owó mi mo tún fi ń ra Panadol yẹn, wọn ò rà fún mi rí. 800 tí mò ń gbà, mò ń ra data. Inú 800 mo ti ná 200, màá tún jẹun, kò ní fún mi lóúnjẹ. Tí bá dàjà jẹun ẹ̀kan lójúmọ́, rice lẹ́yìn ọwọ́ ọ̀sán, oúnjẹ alẹ́ ọ̀sán èmi fúnra mi ni màá rà, Indomie ni màá dẹ̀ ń rà, kò sóúnjẹ gidi náà. Ṣùgbọ́n nǹkan tí mo wá fẹ́ sọ ni pé most àwọn tó ń pè wọlé, especially sister tó ń pè láti Oman, tán ní àwọn fẹ́ káwọn ọmọ Nàìjíríà wọlé kan fáwọn láǹfààní, ẹ má jẹ́ ntàn yín, I'm very sure, 100% sure ìta náà wà. Torí gbà tẹ́mi náà ti wà ń tà ń sìn, mo lè máa dánnu pé mo free, mo ń ṣe nǹkan tó wù mí, mo ń send nǹkan lọ Nàìjíríà. Òun lọ̀rọ̀ sister yẹn, wọn ò lè wà ń lé contract kan bá wọn send anything lọ Nàìjíríà. Ìta làǹtí yẹn wà ló máa.
Ṣé ń gbádùn mi?
Mo ń gbádùn yín.
Ìbẹ̀rẹ̀ lèmi ti lọ́rẹ̀ẹ́ mi tó wà nílé contract ní Saudi, tó já sí wípé bó tẹ̀ jẹ́ pé wọ́n 800 náà ló ń gbà, ṣùgbọ́n wọn ò ní lára. Ṣóye yín? Nǹkan tó kọjú sí Táyé ń gbà míì, tó kọjú sẹ́nìkan, ìlú gángan lọ̀rọ̀ yìí, ó máa ń kẹ́yìn sẹ́lòmíì.
Abẹ́ ti Abẹ́ ẹ ti lùlù rí ni.
Ọ̀rẹ́ mi yẹn, bí mo ṣe wà ń ta tó. No, mo ń ṣàpèjúwe ọ̀rọ̀ níjàre, Yorùbá ni mò ń sọ. So ọ̀rẹ́ mi yẹn, bó ṣe wà ń lé contract tó, ó sì tún ṣàlẹ̀ alhamdulilayi ti tẹ̀, because àwọn ọ̀gá ò ń gbé káàkiri. Ẹni tí mo sọ, ó ti fẹ́ pé 3 years nílé contract. Ìgbà tó fi lára ba, tó fi lọ́kàn balẹ̀, tọkọ ọ̀gá òkókó lè kiri tí ò sí wàhálà, ó dúró ń bẹ̀. Èmi náà dẹ̀ lè advice ẹ̀ kó bọ́ta nítorí pé mi wà ń ta. Ṣòye yín? Because ìyà ò jẹ́ níbi tó wà nílé contract. But tí ẹ̀mí èèyàn bá fẹ́ pin nílé contract, ẹ má jẹ́ ntàn yìí, ó máa sá bọ́ta. Tó bá jẹ́ pé mo ṣẹ́kù sílé ọ̀gá mi, especially mo fún ní time di December tó dá fún mi káwọn tó ra ticket, màá kú síbẹ̀. Kò sẹ́ni tó lè sọ.
Báwo lẹ ṣe wá jáde?
Because ó ti
Báwo lẹ ṣe ráyè jáde?
Ọ̀rẹ́ mi ò márùn yẹn náà ló padà bá mi wá nọ́mbà àwọn kan Saudi, ló connect mi mọ́ àwọn tó wà ń ta Saudi tí mo fi jáde.
Tó.
So gbogbo àwọn tó ń pè tán láwọn ń gbádùn, àwọn enjoy, bóyá most àwọn tó ti bọ́ síta. Dó àwọn tó wà ní contract mi láwọn ẹlòmíì, mo sọ tọ̀rẹ́ mi kan sìn, ó wà ní contract, ó dẹ̀ wà okay, ó manage wọn bá salary ẹ̀ wà okay. Fèmí náà dẹ̀ lé ní kó bọ́ta because ìta náà kò easy. Ìta àwọn a máa sá fọ́lọ́pàá.
Sáré ọ̀rọ̀ yìí máa ní series two o. Ọ̀rọ̀ yìí máa ní series two.
A máa máa sá fọ́lọ́pàá, a máa máa ṣe
Ọ̀rọ̀ yìí máa ní series
Kò sí problem.
ṣe understand?
A máa tún pàdé wa next time nìyẹn.
So mọ́ọ̀sì àǹtí tó pè lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti bọ́ táwọn ò lè sọ pé ní under contract làwọn wà náà ń ròyìn lárúbáwá bẹ́ẹ̀ yẹn.
Our sister wa tó pè láti Saudi Arabia.
Lóòótọ́, ìtí ò dá wà nù wọn, ìtí ò dá wà nù wọn. Nàìjíríà náà aṣáájú àwọn tó ń pa àwọn ọmọ Nàìjíríà ẹgbẹ́ wọn tó fi tó ń jẹran ara wọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lọ̀rọ̀ àwọn lárúbáwá. Bọ́ èmi o, mi lè advice èèyàn kó wá sí Saudi Arabia kó wá ṣe ṣàgálà. Ìgbà tọ́rẹ́ mi kan bá mi sọ̀rọ̀ ńgbà kan ń fẹ́ wá, mo sọ fún mo ní báyìí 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 ni nǹkan tí mo fèsì lé contract ni mo fi ṣàpẹẹrẹ fún.
Ó dàbí Ó dàbí pé
Mi fi tìta ṣàpẹẹrẹ fún. Torí tí bá fi tìta ṣàpẹẹrẹ fún àwọn kó wá.
Ó dàbí pé
Nǹkan tójú mi rí lé contract ni mo fi ṣàpẹẹrẹ fún.
Hello. Hello, ma.
Ó dẹ̀ lóun ò lè wá.
Hello.
Màá sá, mo dá yín lóhùn sà.
Ó dàbí pé ilé contract tẹ̀ ń sọ yẹn, bí ìgbà tí èèyàn wà ní ilé ẹlẹ́gbọ̀n àgbà Big Brother ni o.
Yes sir.
Ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ni.
Bẹ́ẹ̀ ni o.
Big Brother wà òkè.
Because kò easy.
Wọ́n ń jẹun ní Big Brother Africa, wọ́n ń jẹun bẹ́ẹ̀.
Kọ́lọ́run kó ṣàánú wa.
Ìsẹ̀pẹ́ wà ní prison.
Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn Gbogbo àwọn tán náà, àwọn ń gbádùn, àwọn ń ṣe gbà yẹn.
Ẹ̀yìn ló kọ sẹ́nì, okay.
Wọ́n sọ òótọ́ ọbẹ̀ ni o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹjá tó fẹ́ ẹjá tó fẹ́ lómi láàyè.
Ẹ má jẹ́ ń tàn kò sí ìgbádùn kankan ní Arab country.
Ẹjá tó fẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni.
All right sir.
Ibrahima.
Mo fẹ́ padà gbé àǹtí eléwúrẹ́ wọlé. Hello.
Hello.
Ah.
Hello.
Fóònù yìí náà kò wá clear dáadáa ni. Mo dẹ̀ fẹ́ gbọ́rọ̀ yín.
Hello, hello.
Àwọn ò jákè.
Ẹ̀hẹ́, ó ti ń jáde báyìí.
Hello. Hello.
Ẹ̀hẹ́, ó yá.
Ṣé ẹ ti ń gbọ́ bàbá wa ń tà?
Àti ń gbọ́ yín báyìí, ẹ sọ̀rọ̀ dáadáa káwọn yẹn lè gbọ́ yín dáadáa.
Ok. Ṣé ẹ rí tí mò ń tà láti sọ, ẹni tó tún pè tán ìsìn yẹn, olóòbá yín gbogbo dáa fún un sóye yín. Ní tí mo wá ń sọ fún yín lọ ni pé orílẹ̀-èdè wa, àwọn tó ti kó wa wọlé níbí báyìí, ibẹ̀ la kọ́kọ́ ní problem first. Ṣé ẹ rí pé wọ́n fi yẹn ṣe ṣàgálà? Kì í ṣe rí wọn ló ti bẹ̀rẹ̀ o. Sóye yín.
Bẹ́ẹ̀ ni.
Kì í ṣe irú ọmọ Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ o, wọ́n ti ń ṣe òwò ṣàgálà yìí tipẹ́tipẹ́ o. Sóye yín. Wọ́n tí wọ́n ṣe wọ́n wá ẹ̀mọ́ pé àwa tó yọ pé àgbébì ká ẹlòmíì ò travel rí nínú wa, ẹlòmíì tó jẹ́ ọmọ ìlú òkè kò dé kò rí. Sóye yín.
Mo ń gbádùn yín dáadáa o.
So bá a ṣe wá wá nígbà yẹn, a ní free movement. Ibi tí iṣẹ́ yìí ti kọ́kọ́ bàjẹ́ first ni pé kò síbì kankan tẹ́ fẹ́ lọ́nu ayé lẹ́yìn kitchen, toilet àti yàrá tó bá fún yín. Ifo gan kí ẹ wà ní street méjì, sọyẹ yín, kẹ wà ní street méjì, kẹ mọ̀ pé ọmọ Nàìjíríà kan bẹ́ẹ̀ ní street kejì tí ń ṣiṣẹ́ ẹ̀ tẹ́rù tí ríra yín. Tẹ́ ẹ bá jáde gan, tẹ́ ẹ pàdé ọmọ dúdú, inú yín ó dùn pé kẹjọ sọ̀rọ̀ ẹ̀ tẹ́rù tí jọ sọ̀rọ̀, tẹ́ ẹ jọ sọ̀rọ̀ síra yín. Ṣe understand? Ibi tí sẹ́yìn ti bàjẹ́ náà, àmọ́ pé kò sẹ́ni tó dáa ní gbogbo 100% Saudi wọn dáa, irọ́ ni o.
Àti èrè ni.
Bàbá mímọ èmi tí mo bá yín sọ̀rọ̀ yín sìn, mo ti lò 3 years and 4 months ní Saudi.
Ẹ̀yin ò ní pẹ́, ẹ ti fẹ́ dọmọ nílùú ti yín.
Bàbá Pé ìṣòro tá a ní pé lóòótọ́ wọ́n máa tìtì àwọn èèyàn gidigidi o. Ẹlòmíín bẹ ní sọ̀rọ̀ lẹ́gbàá tó ti wà tó ti jí láàárọ̀ yìí tí ṣe máa ń sọ̀rọ̀ yìí, orí ẹkún lọ́wọ́ àwa náà ti ṣubú ẹ̀kọ́ já dáadáa.
Ok, ẹ ti sùúrù ẹ̀.
Mẹ́ta kan mọ́.
Ẹ̀yin náà ti sùúrù ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, láì lùyàn, láì lanu tẹ́sí mọ́ sunkún, láì lanu tẹ́ wo wájú, tẹ́ wo ẹ̀yìn, tẹ́ wo àárín, tẹ́ wo òdúró.
Ah,
Ẹ gbọ́ tí wọ́n sọ, wọ́n gbọ́ tí wọ́n wí.
Ẹ dúró, irú ẹ̀-
Ẹ láǹfààní àti gbédè wọn gan. Náà.
Ah, ẹ kìíní ìjẹ́ tí wàá fẹ́ dàrú mọ́ mi lójú báyìí bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ ní ẹ lọ́pọ̀lọpọ̀ ẹ ní wọ́n wà òkè.
Ẹlòmíì, mo sọ fún yín pé ẹlòmíì wọ́n wà òkè. Kì í ṣe fún gbogbo èèyàn. Ẹ ṣáà gbọ́ gbogbo tí kálukú ń sọ, ìfẹ́ tí kálukú ń sọ, kì í ṣe gbogbo 100% tí star lady ṣe dúró lérí ẹyọ ọ̀kẹ́ pé gbogbo Saudi ni ọ̀dà. Èmi ò advice yẹn pé kí yẹn wá ẹni tó bá lè wá kọ́ wá.
Sísà tó ń pè.
Àwọn náà sọ pé Àwọn náà sọ pé ṣé rí Star Lady ò sọ pé gbogbo wọn ni ò dáa o.
Ẹ try láti calm down. Of course.
Ṣé ẹ mọ̀ pé
Ṣé wọ́n mọ̀ tí mo bá sọ nípa Star Lady?
Ṣé last kí tó wá sí Saudi tó wá sí Nàìjíríà?
Ẹni sùúrù, Star Lady tí wọ́n sọ̀rọ̀ yìí nìsín, ibi tó kọjú sáwọn làwọn ti gbà sọ̀rọ̀.
Wọ́n mú mi àwọn òpè mi lórúkọ gan.
Irọ́, mo ń bọ̀.
Àwọn tó wà níta, àwọn tó wà ni wọ́n lè sọ̀rọ̀ Saudi.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́.
Wọ́n lè sọ sọ̀rọ̀ Saudi rí gbọ́ dáadáa.
Ẹ máa gbọ́. Àǹtí Eléwúrẹ́.
Alájà ń dáhùn.
Alájì.
Ẹ ọ̀rọ̀ kan wà tẹ sọ́nsìn, ẹ ní pé Star Lady wọ́n ń sọ̀rọ̀ ibi tí ó kọ sí wọn.
Bẹ́ẹ̀ni.
Etí ó ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ojú tó bá etí nǹkan bá kọ sí yẹn náà lè yóò máa sọ. Bí mo ṣe wà sí.
Ìgbà tẹ́ ń sunkún yẹn, ìgbà tẹ́ máa ń sunkún yẹn, kí ló ṣẹlẹ̀ sí yín gbà yẹn?
Ẹ̀hẹ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Star Lady béèrè béèrè kan sìn, wọ́n ní gbogbo time tẹ́ fi máa ń sunkún yẹn pé kí ló ń ṣẹlẹ̀ ńgbà náà.
Fẹ́ẹ̀mù gbáyé la ṣẹ̀ṣẹ̀ dé láriwo wà ní gbogbo social media káàkiri pé wọ́n ti bẹ́ wọn lórí o, wọ́n ti gbókùú sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé gbogbo àwọn òye sẹ́gbẹ̀ẹ́ mọ́? Tó yẹ yín.
Ó yé mi.
Ó ṣe pé wọ́n ti gbókùú síbi kan yẹn ní pèmí lẹ́kùn o, bíi pé bí mo ṣe wà ó ní èmi tó yẹ pé mo mọ̀ pọ́ bàálù kan ní mi níbi tí mo ti ń bọ̀. Tí màá rìn síwájú, rìn sẹ́yìn, rìn sáàrin tó wá di ayé ojú kan.
Ọ̀dọ̀ gáyìí lọ́wọ́ báyìí nàbí talẹ̀ wà?
Ẹ mọ̀ pé mi sáré ojú kan ọ̀dà.
Ẹ gbọ́, ṣé ẹ ṣì wà lọ́dọ̀ ọ̀gá yẹn àbí ẹ ti jáde báyìí?
Mo wà níbi bẹ̀, mo wà níbi bẹ̀. Mo wà níbi bẹ̀.
Ọ̀gá àti yín náà wà òkè ní ẹ̀dẹ̀.
Ọ̀gá yóò sáà bí ṣe mí kọ́ lọ́wọ́ ẹ̀.
Ìgbésí ayé ojú kan kò sí ṣe ìjọba fẹ́ sọ kò sí tó ta nínú Saudi bọ̀ tí wọ́n sì ní mọ̀sánmọ́sán díẹ̀ díẹ̀ ju ibi tá a ti ń bọ̀ lọ.
Ọ̀gá yóò sára.
Ṣé àmọ́ yín pé bíbá yìí ta wà ń sìn, ìdí mo fẹ́ sọ fún yín, bíbá yìí ta wà ń sìn, sóyè yín, ẹlòmíì láti Nàìjíríà wọ ẹlòmíì ọ̀ka 200,000 rí láyé rẹ̀.
90% wọn ni ò dá. Ọlọ́run sọ ní Àlùkùránì. Ó láwọn náà kèfèrí aṣáájú mí lè kú.
Ẹ̀yin àti Eléwúrẹ́.
10% wọn ló dá.
Àti Eléwúrẹ́, tí tí n bá ní kẹ́ ẹ fi ojú inú wo, kẹ́ ẹ fún wọn ní percentage, ṣé àwọn tó dáa ló pọ̀ jù ní àbáwọn tí ò dáa?
Mo ń dáhùn. Ṣé ẹ rí ẹ̀mí pé ọ̀rọ̀ sáré àwọn ọmọ tó wà ní Saudi yìí, àwọn tá à ń sọ pé àwọn dà yìí lè náà sọ fún yín sẹ́ pé mi sọ fún yín pé wọ́n dá sí mi ní 100% o, mi sọ bẹ́ẹ̀ o. Ṣé ẹ understand? Wọ́n tá a bá fojú inú wò láti ibi tá a ti ń bọ̀ láti orílẹ̀-èdè wa síbi tá a ti wà yìí, táwọn àwọn bá wa tá a wà níbí báyìí tá a náwó sáwọn òbí wa tọ́kàn wọn balẹ̀, ó ṣèfàní ju kí a tún wá jọ jòkó sójú kan ní Nàìjíríà ká tó mọ̀ sí alátara ago lọ.
Ok, a jẹ́ pé mo gbà tẹ́ ẹ sọ ń gbà yẹn, mo gbà tẹ́ ẹ sọ pé ibi tó bá kọ sí.
Ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí ẹni tó wá lè sọ̀rọ̀ Saudi dáadáa ní òfojúwò ti tèmi ni àwọn tó bá wà níta tíjọ pé kèsì ojú kan ni wọ́n ti ṣiṣẹ́ tó wọ́n ṣiṣẹ́ ní méjì, nítorí àwọn tó wà ń ta tẹ bá bí ẹlòmíì lè ti ṣiṣẹ́ nílé iṣẹ́ 30, 40 tó ti mẹ́rìírísìírísìí ìwà wọn. Ṣe understand? Irú àwa yìí nísìnyí àlè conclude pé bí wà wọn ṣe rí yányán pátápátá lélẹ́yìí. Irú sálẹ̀dì nísìnyí, bóyá ọ̀nà méjì ló ti ṣiṣẹ́ rí tó wá jẹ́ sísì pé wọn ò dá, wọn ò ṣe kíní, wọn dá, wọn ò dá, àlè jọ́ọ̀jì báyẹn.
Àwọn náà tiẹ̀ jọ́ọ̀jì, Star Lady náà tiẹ̀ jọ́ọ̀jì, àwọn kan sọ apá abi tó kọ sí àwọn làwọn ń sọ.
Bó ṣe rí nìyẹn.
Bàtà yìí sunkún gbà yẹn, ẹnìkan tó nẹ̀ tẹ́ fi sunkún.
Ẹnìkan kan lọ́dún kankan rí.
Èmi tí mo dẹ̀ dé high court wọn, tí mo rí oríṣiríṣi ẹ̀yà, tí mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn, tí wọ́n fẹ́ ròyìn àwọn tó
Wọ́n ti pa wọ́n o, wọ́n ti kú o, wọ́n ti sunkún kú o, wọ́n ti jẹ lómi láti rí ìgbéyà nígbà tí kálukú ní ìsìn tó ti mọ̀ wọn ara rẹ̀, ẹ̀ gbáriwo kankan mọ́ lẹ́ni social media nípa Saudi, nípa àbí kankan mọ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Àti Eléwúrẹ́.
Alájà ń dáhùn.
Èmi nídìí ewúrẹ́ ń Ghana o, ṣé ẹ bá fi ewúrẹ́ ránṣẹ́?
Ẹ àwọn ọba yín fi rán níṣẹ́ títí wa, ẹ bá fẹ́ mọ̀ ní ẹ bá fẹ́ àgbọ̀.
Ẹ dákun, ṣé ẹ ń tẹ ewúrẹ́ Saudi ní àbí Nàìjíríà lẹ ti ń tà?
Pọ̀mọ́ ni ó tà.
Iṣẹ́ family wa ni.
Ok.
Iṣẹ́ family ni.
Ẹ mà try o.
Iṣẹ́ family.
Ẹ tún gbórúkọ family wọ Saudi.
Iṣẹ́ family.
Gbogbo bí ni.
International ṣàgàlà àwọn báyẹn.
Ẹ ṣé gan.
Bí Esther Lady ṣe wà onísìnyí, àwọn tó jẹ́ fans rẹ̀ gbọ́ ti mọ̀ pé wọ́n ti mẹ́ni tí ń sọ̀rọ̀. Nítorí àwọn afọ́kúlà ní Saudi.
Ẹ fọ́kúlà, ó ti yé mi. Ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọ̀yọ́ pé méjì ló jẹ́ kó fọ́kúlà.
Ẹ ṣé mà, ẹ ṣé o. Ẹ eléwúrí àtàlámọ̀là lọ́wọ́ ẹ̀kẹ́ mọ́ ìjọba ọ̀sùn rẹ̀.
Bẹ́ẹ̀ ni, àjọmọ̀ ṣe náà ní.
Ẹlẹ́bà ló yẹ kẹ́ ẹ fẹ́ àbálámàlà so that yóò lè jọ lọ pẹ̀lú ara wọn.
Ẹ̀yà àbí kò sí wàhálà.
Ẹ ṣé o.
Ìjọba iléeṣẹ́ yóò ní bàjẹ́ lágbára.
Àmín o, ẹ ṣeun, ẹ ṣeun.
Illa bí bara
Ẹ wo, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè mí, ẹ fún mi ní ìṣẹ́jú 5, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa iléeṣẹ́ Kiblatain díẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ gbà wọn tí ó bá tó múra àti rìnrìn àjò pé wọ́n fẹ́ lọ sí umura àbí wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ hajj, ẹ fún wọn nímọ̀ràn based on experience lórí iléeṣẹ́ Kiblatain International Travel.
Ẹ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa lọ pé a lè fi iléeṣẹ́ wé iléeṣẹ́. Ṣe mọ̀ báyẹn, iléeṣẹ́ Kiblatain wọ́n jẹ́ iléeṣẹ́ kan tó jẹ́ pé ìjọba ti fòtẹ̀lù iléeṣẹ́ wọn pé wọ́n ti wà register pé àwọn ẹni báyìí ò wọ́n kóyàn lọ sí Mẹ́kà. So a lè fi wé àwọn tó jẹ́ pé wọn ò ní àwọn nǹkan yẹn tó ti wà báyẹn.
Tí wọ́n ní document.
So àwọn yẹn máa free, kò sí ní pé àwọn ọlọ́pàá máa disturb wọn ní Mẹ́kà, ẹ má gbò sí bíbà, ẹ má ṣe kiri kan. Tó bá ti rí pé ẹ tó kó wọn wá, agent tó kó wọn wá, ó ti wà register ní country yẹn, ò ní disturb wọn. So pé a lọ sí Mẹ́kà dé Mẹ́dínà, kò sí nǹkan tó jọ, a máa dé Mẹ́dínà.
Wọ́n là mí wà.
Àwa sì
Mo ti rẹ́ tó lọ Mọ́kà tí pé ó sanwó ẹran, wọn sì bá pẹran. Kódà oko tó fẹ́ sọ gan-an, ó kó dání dé Nàìjíríà ni tí wọ́n jọ ráyè sọ̀kò fásitì ni.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ nílé iṣẹ́ Kiblatain. Tẹ bá fẹ́ jẹ ẹran yín gan, wọ́n ní kẹ́ ẹ tẹ̀lé àwọn tí wọ́n lọ pa, because kò ṣe inú Mẹ́kà náà ti máa pẹran, ó níbi tó ti máa ń pẹran gẹ́gẹ́ bá a ṣe ní Nàìjíríà bíbá yẹn náà. So wọ́n ti ṣẹbẹ̀ tó bá fẹ́ jẹ ẹran, kó tẹ̀lé àwọn tí wọ́n fẹ́ lọ pa so that wọ́n á lè bù fún wọn níbẹ̀, because ẹ̀ lè jójú jẹ ẹran yẹn kan tán, tí wọ́n máa fi ṣe ṣádàpọ̀ fáwọn tó jẹ́ àwọn tí ò ní níbẹ̀ yẹn náà ni.
Ah, Sálẹ̀dì.
So àwọn tó bá bá lè ṣe Kiblatain lọ.
Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, ọ̀rọ̀ ọjọ́ búkú èṣù gbomi mọ́ ni la bá padà dé, bá a ṣe bọ́ọ̀lẹ̀ airport nígbà tá a padà dé báyìí, mo kàn rẹ́gbẹ̀ẹ́ tó kúkúta ìdání, lẹ́gbẹ̀ẹ́ bá kúkúta dání. Mo ní à, kí lẹ fẹ́ fòkúta ṣe? Wọ́n lásìtà ní àdúgbò àwọn náà fẹ́ lọ lẹ̀ mọ́ pé àwọn tó kó àwọn lòun mú àwọn débi tó ti lẹ̀ kò mú ní à, ẹ má lẹ́kùn bẹ́ẹ̀ yẹn lẹ́kùn mọ́ mi, wọ́n lẹ̀ tèmi o.
Kò sí kan tó jọ iléeṣẹ́ Kiblatain, àyè máa wà fún láti sọ̀kò mọ́ ṣèitán, a máa gàràfà. Kò sí kan tá a fẹ́ kódà bẹ́ẹ̀ fẹ́ràn mi sẹ́msẹ́m 10 litre dání. So àǹfààní wà láti rọ, because iléeṣẹ́ Kiblatain à lè fi wé iléeṣẹ́ tó ń kóyàn lọ sí hajj àti umura. So iléeṣẹ́ wọn ó dára púpọ̀ fún àwọn tá a bá fẹ́ lọ sí hajj tàbí umura. So especially àwọn tá a fẹ́ lọ umura lọ́dún ni, a lè bá iléeṣẹ́ wọn lọ. December náà máa gbéra.
Ok, wọ́n lọ sí umra kan ní December.
Bẹ́ẹ̀ ni, wọ́n lọ sí umra December 26 sí 27 náà máa gbéra.
Ẹnìkan wà lórí ìlà, ṣùgbọ́n kí n tó gba ẹni yẹn wọlé, ẹ jẹ́ kí n mú polówó Kiblatain yẹn wá lẹ́ẹ̀kan sí náà. Mò ń bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí +17808021142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Yasira sama nina bara yaga bayo.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ náà ni a ti mú wá fún yín o, TGIF, Thank God It's Another Friday, pẹ̀lú Quadri Hamzat. Àlejò mi, Star Lady ni.
Ẹ jẹ́ mọ̀ pé ètò tòní wákàtí Olúbísí Akínlóye wákàtí kan la máa ń lò, àmọ́ tí ń lọ wákàtí kan àbọ̀ báyìí. Tẹ bá ń gbọ́ lórílẹ̀ ó di gòbé, lórílẹ̀ ó di gòbé. Ṣùgbọ́n mo mọ̀ pé ńgbà tí a bá fi fà lọ síwájú, fà sẹ́yìn, fà padà, á padà rí kó mú òkun kan yọ ń bẹ̀. Ẹ lọ́ọ́ ká àsán o. Ah, ẹ bá gbóhùn sókè dáadáa.
Ẹ káàsán sá, ẹ kú ètò Starlady Akínyìn o.
Star Lady wọn láwọn
Ṣé ń pa continue.
Hello.
Hello.
À ń gbádùn yín.
Ṣé rí ń pa àwọn ọ̀pọ̀lọpọ̀ yẹn tán rí bí pèsè orí ètò ń pé ọ̀gá àwọn dà, ọ̀gá àwọn dà, ọ̀gá tèmi náà dà wọn ní mi lára o. Ibi tí yóò sí Ọlọ́run wà ń bẹ̀.
Ah.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n rí bí pé wọlé Saudi kọ́ ni mo wà, ọmọ àmọ́ wà.
Wà lórí lọ Saudi báyìí torí Ọlọ́run. Ok, o má lẹ́yìn náà. Ah, ẹ dúró náà o, ẹ dúró náà o. Star Lady, ọ̀rọ̀ o máa yìí, ọ̀rọ̀ o máa yìí ó fẹ́ ní bó ṣe jẹ́ o, torí gbogbo àwọn tó ń pè látò máa ná láwọn wà òkè.
Ṣé ráwọn tí wọ́n rí bí pé wọlé, àǹfààní ò sí fún wọn láti tẹ fóònù.
Òkè, ẹ̀yin tí ọkàn yín balẹ̀ lẹ́ ń pè wọlé.
Àǹfààní àti gbé fóònù ò sí fún wọn lárí bí pé fóònù yín ẹlòmíì wọn bí dáa kó fi ọwọ́ kan fóònù ẹ̀ lásìkò tó ń ṣiṣẹ́ lọ́wọ́.
Ṣé gbọ́ báyìí?
Òkè.
Mo pàdé ọmọbìnrin kan bíbá yìí níjọ́ tó máa gbéra padà sí Nàìjíríà ni mo pàdé ẹ̀, Aláàjì tó bá tó sọ fún yín pé tóun wà ò dáa, ẹ̀yin gẹ̀ ti máa rí lára ẹ̀. Ó wá ṣáwá gbẹ́ nǹkan ní kọ́ńtàtì ọmọbìnrin yẹn gbà tó padà sí Nàìjíríà. Ṣé wọn ọmọbìnrin bẹ́ẹ̀ lè bí ń pa travel kó sọ fún yín pé ẹ máa lọ o? Gbà tí mo bí gan pé ṣe ń padà ń bọ̀, ó ní Ọlọ́run máa jẹ́ kí n padà wá. Ó ní mo ti rí bẹ́ẹ̀ lára ẹ̀yin kò dé dánwó ẹ̀wò, àmọ́ tẹ bá rí lé gidi ẹ máa mọ̀ ẹ́ pé máa padà wá. Ọdún kẹrin ni mò ń lò lọ nílé. Ìgbà tí mo parí ọdún 2, mo tún bá wọn sáì ọdún 2 mi. Ẹ wá rí púpọ̀ náà lọ́wọ́ àwọn agent tó ń gbé wa wọlé náà, wọ́n fi bẹ̀rù Ọlọ́run, wọn fi sí ọ̀rọ̀ wọn. Wọ́n bá ti gbé wọlé tán, wọn ẹ̀yìn wò mọ́. Agent mi ò wẹ́yìn mi wò mọ́. Nígbà tó wáyé pé ọdún mi fẹ́ẹ́ pé, ó wá pè mí, wá ń kí mi gbàyẹ̀ pé tó dẹ̀ ń kí mi fún ti yé mi náà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi ìjókòó ní access láti bá àwọn ọ̀gá mi sọ̀rọ̀ torí ó fẹ́ gbowó lọ́wọ́ wọn. Èmi náà dẹ̀ kọ́ ni pé ìwọ ò ní gbowó. Èmi náà ti wá mọ ibi tó ti lọ dúró dè mí, wọ́n á bẹ Ọlọ́run kókó náà jọ kó má jẹ́ kí n rí wàhálà. Dé mọ̀ pé ibi tó ti wá lọ dúró dè mí ni èmi náà dẹ̀ ti fi àdúrà síwájú Ọlọ́run pé Ọlọ́run má jẹ́ kí n rí wàhálà dépò tí màá fi pè wọ́n pé ẹyẹ wá ràn mí lọ́wọ́ o. Tí màá ti rí wàhálà mọ̀ pé kò sí wàhálà. Àwọn tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ ní tí máa sọ wọn pé mi bá wọn ṣiṣẹ́ mọ́ lónìí lónìí, mo fọwọ́ wọn sọ̀yà máa ra kinní nìkan máa jẹ́ kí n máa lọ. Àwọn tí wọ́n pọ̀ tí wọ́n ní pọ́blẹ́mù lé ọ̀gá wọn, wọn ráyè àti gbé fóònù, wọ́n pọ̀. Lóòótọ́ onílé ní lọ́wọ́ àlejò díẹ̀ wọ́n tá bá dèlù aka máa ṣe bí aka, tá bá dèlù ṣèbí a máa ṣe bí ṣèbí ni àwọn èèyàn wa náà lóòótọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n ní access àti pé fóònù wọn pọ̀ níta náà tí ẹ pé wọ́n ní àǹfààní àti tẹ fóònù kan complain. Àwọn ẹlòmíì ọ̀gá wọn ò fún wọn ní wifi, àwọn ẹlòmíì wọn fowó ra káàdì ní oúnjẹ ò tó tí mo sì máa wọn pọ̀ àwọn díẹ̀ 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 ní wọn bẹ́ẹ̀ náà. Ṣùgbọ́n ìjọba àbí àwọn agent wa kán jọ kán yé mọ kó àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọlé mọ́ bí ẹran, kán máa jẹ́ kí òfin múlẹ̀ lórí ọmọ ilé tẹ bá fẹ́ fún ní ọmọ ọ̀dọ̀. Ẹ máa wẹ́yìn ẹ̀ wò, tí ò bá wà ẹ̀kọ́ ẹ lọ gbà lọ́wọ́ wọn. Wọ́n gbà ń lọ́wọ́ wọn, kán mọ̀ fún wọn lọ́mọ ọ̀dọ̀ mọ́. Tábà ti fún wọn, ọpọlọ tí wọn náà máa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí ọmọ ẹran níbẹ̀ pé bí àjẹ́ nǹkan kan. Ẹlòmíì tó bá sọ fọ́gẹ̀ kó òun lọ sí ìlú padà, wọ́n máa ní kí ló fẹ́ lọ ṣe nílùú tí òṣòwò èèyàn fẹ́ lọ ṣe ni wọ́n lọ sílé. Àbúrò mi kan ẹ̀sẹ̀ padà sí Nàìjíríà láìpẹ́ yìí ni wọ́n ní láti máa sọ fún pé kó mọ́ lọ́ọ̀bù ẹni tó ti tó àti lọ lé ọkọ, wọ́n ní kó mọ́ lọ́ọ̀bù, kó dúró kó wá mọ bá wọn ṣiṣẹ́. Àgbà tó dẹ̀ ti dé bẹ́ẹ̀ ni wọ́n wẹ́yìn rẹ̀ wò mọ́, wọn ṣe kan mọ́. Àwọn agent ní kẹjọ kẹ bá wà bẹ̀ kán jẹ́ kán mọ wẹ́yìn àwọn èèyàn wò, kán dẹ̀ mọ fún àwọn èèyàn ilé tó máa fún ní ọmọ ọ̀dọ̀, kán jẹ́ kán òfin wà lórí ẹ̀, kán mọ̀ mọ̀ gbé káàkiri lọ ṣiṣẹ́ nílé nílé. Kán bá dẹ̀ fẹ́ gbé lọ lé nìkan mọ̀ fún lówó. Èmi ń bá àwọn ọ̀gá mi kúnlé wọn ṣe, wọ́n dẹ̀ fún mi lówó. Mo dẹ̀ wà òkè pẹ̀lú ìyàwó náà, ìyàwó náà dẹ̀ fún owó tó wà òkè fún mi. Bẹ́ẹ̀ni ẹlòmíràn ń gbé ọmọ lọ sí ilé wọn, wọn ò ní fún lówó, ń kó lọ bá wọn ṣiṣẹ́ nílé bòmí, wọn máa gbé káàkiri gbé káàkiri gbé káàkiri. Gbogbo nǹkan bẹ́ẹ̀ náà kán fi òfin sí i. Táwa fòfin sí i, báwo nìyẹn náà sì sọ pé èèyàn fẹ́ ṣiṣẹ́? Àwọn náà mọ ṣẹ́ṣọ̀ tí ìlú wa ń bá lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Wọ́n lè mọ ọgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa, gbogbo ẹ̀ náà ń rí, gbogbo ẹ̀ náà ń wò, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú wa.
Ok, ní kúkúrú èdè ṣá, Oman lẹ́yìn náà wà.
Ọmọ ni mo wà ìwà òkè pẹ̀lú àti mò ń bá ṣiṣẹ́ pé tí yóò ṣe Ọlọ́run àbẹ̀ wọn ní mi lára wọn dààmú mi, wọn ṣe kọ́kọ́ fún mi.
Ó dàbí pé a gbọ́dọ̀ bú ó dà pé a gbọ́dọ̀ bú àǹtí Mọ́sùrà tó kọ́kọ́ pín gbà yẹn o, torí gbogbo ará Oman mo wà òkè ni mò ń gbọ́.
Ìwà òkè pẹ̀lú wọn ṣùgbọ́n ṣùgbọ́n àwọn
Mo wà òkè ní tòmá.
Àwa tí à ń ní access àti tẹ fóònù ni à ń ríbi pé wọlé. Àwọn tí wọ́n wà òkè, tí wọ́n ní access àti tẹ fóònù, wọ́n pọ̀ tànà náà pọ̀. Àwọn náà pọ̀ tí wọ́n pàǹfààní àti wọ ìlú yìí bá wà ní kẹwàá mọ wọlé kọ̀ọ̀kan wò ó pé ẹ̀yin ìmọ̀tẹ́ ń ṣiṣẹ́ nílùú yìí, kẹwàá mọ wò ẹ́ pé ó pọ̀. Ẹlòmíì òun ló ń fowó rọṣẹ, ẹlòmíì ló ń fowó ra nǹkan tó fi ń ṣe táìmù, ẹlòmíì òun ló ń fowó ra gbogbo ẹ̀ fún ẹ̀. Ẹ̀tà àwọn ẹlòmíì, ọ̀gá wọn náà ń ṣe fún wọn. Irú àwọn ọ̀gá tèmi ń ṣàwọn náà ń ṣe okùn nǹkan bẹ́ẹ̀ yẹn fẹ́ mi. Tó bá wù mí kí n lọ sọ́jà ni màá kàn ní pé mò ń nàṣẹ lọ sọ́jà.
A jẹ́ pé ẹja tó fẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ibrahima ìjà adékèrò bí sọmọra ti máa yọ sí.
Hello, salaam aleykum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá ń gbóhùn sókè dáadáa.
Hello.
Ohùn yẹn.
Assalamu alaikum sir.
Ẹ súnmọ́ ó sọ àbí wọn àbẹ́ ẹ̀lẹ́rọ ayé pé níbi tẹ́ ẹ wà ní.
Mo rí ráyè pé mò ń sọ̀rọ̀ dáadáa, mò ń sọ̀rọ̀ sókè, ṣé tí ń gbọ́ mi báyìí?
Ẹ ṣe dáadáa, mi ti gbádùn yín dáadáa.
Ah, okay. Ṣé Àbàṣẹ́ràt ló ń pè láti ìlú Saudi.
Alájà Bàṣírà láti Saudi.
Bẹ́ẹ̀ ni.
Ó yá, kí lẹ fẹ́ bá a sọ?
Mo kí àlejò wa, Star Lady fọ́ńdà mi, mo kí wọn, wọ́n kù jókòó.
Ìyá wa, wọ́n kí yín o, Alájà Star Lady.
Ọ̀kan náà àwọn admin mi káàbọ̀ sórí ètò.
Ṣé rí lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ yìí tí fọ́tà ti ní wàláì. Ṣé rí gbogbo ìlú Àràbù pátápátá, kì í ṣe gbogbo wọn náà ni wọn ò dáa. Tẹ́mi bá fẹ́ rètí wọn, àwọn tí ò dáa nínú wọn, àwọn tí ò dáa pọ̀. Ẹ má jẹ́ ká kókó tara wa jẹ́ gbàgbé àwọn tí ò dáa. Irú èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ìta mo ti ń ṣiṣẹ́ ń sìn, ṣòye yín, mo ti wà nílùú yìí sí, ó ti lé ní 3 years. Àwọn tí ò dáa wọ́n pọ̀ ju àwọn tó dáa lọ. Ẹ gbà bí mo ṣe sọ fún yín. Tí n bá fẹ́ rètí wọn, màá rètí wọn ní 70% ni wọ́n tí wọn ò dáa, àwọn bíi 30% ló dánú wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Then kinní kan ni mo fẹ́ jẹ́ kí gbogbo àwọn ọmọ Nàìjíríà tí a bá ń ṣiṣẹ́ nílùú Àràbù, kinní kan ni mo fẹ́ jẹ́ kí á mọ̀ dájú. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín dáadáa o.
Kinní kan mo fẹ́ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà máa mọ̀ dájú wípé kò sí nǹkan tó ń jẹ́ wípé Àràbù nífẹ̀ẹ́ ọmọ Nàìjíríà. Wọn ò nífẹ̀ẹ́ wa rárá rárá. Iṣẹ́ tí à ń ṣe òun ni wọ́n nífẹ̀ẹ́. Mo máa ń sọ kinní yẹn fún gbogbo àwọn èèyàn wa. Iṣẹ́ tí à ń ṣe, iṣẹ́ tí à ń bá wọn ṣe, òun ni wọ́n nífẹ̀ẹ́. Kò sí nǹkan kan tó ń jẹ́ pé wọ́n nífẹ̀ẹ́ wa, torí pé ìta tí àwọn agent wa máa ń ṣe wá ni pé wọ́n tà wá sóko ẹrú. Àwọn náà máa ń ready, wọ́n máa ń dúró pé àwọn náà fẹ́ lò wá ló.
Ẹ dákun, ṣàgálà yẹn gan, kí n túmọ̀ rẹ̀ ná? Ìtumọ̀ wo ni ṣàgálà yẹn ná?
Ẹrú ni ṣàgálà, kò nítumọ̀ kankan.
Ọmọ ọ̀dọ̀.
Ẹrú.
Ok, ọmọ ọ̀dọ̀. Ok, ọmọ ọ̀dọ̀ náà bí ẹrú náà ni, àbí indirectly ọmọ ọ̀dọ̀ àti ẹrú náà bí the same thing náà ni.
Bẹ́ẹ̀ ni, exactly. So wípé ọ̀gá mi like mi o, ọ̀gá mi like mi o, kò sí nǹkan kan tó jọ. Iṣẹ́ tẹ̀ ń bá wọn ṣe ni wọ́n like. Ìwọ tó bá wá fẹ́ sọ pé nǹkan tí mo sọ yìí irọ́ ni, ọ̀gá rẹ like rẹ, ìwọ sọ pé ọjọ́ kan o, ó rí ẹ o, ò lè ṣiṣẹ́ o, kó wá tilẹ̀kùn mọ́rí fọ́jọ́ 2 pé o ò ní ṣiṣẹ́, kó wọ́n wá wo react ọ̀gá rẹ pé ó rẹ̀ o, ó rẹ̀ ọ́ gan o, ara ń rẹ̀ nǹkan ṣe. Ìwọ jọ, mo ń bẹ ẹni tó bá ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí pé kó tiẹ̀ test ọ̀gá rẹ̀ pé ọ̀gá mi o, bó ṣe nífẹ̀ẹ́ mi tó nífẹ̀ẹ́ mi, ó ṣe ó mọ̀ o. Ìwọ ọjọ́ kan, ọjọ́ kan péré ni mo sọ o, kẹ wá mú ìlàṣẹ ọ̀rọ̀ ìbáwọn lẹ́tọ̀ọ́ wá mọ̀ wípé iṣẹ́ tẹ̀ ń ṣe òun ni wọ́n nífẹ̀ẹ́.
Ariwo tèmi máa gbọ́, ariwo tá a máa gbọ́ ń palẹ̀ Saudi Arab kankan, ọmọ kọjá gbogbo nǹkan tẹ̀yìn wá ń sọ láàárọ̀ yìí o, àbí lọ́sàn yìí o. Bí ìgbà tó jẹ́ pé ẹ̀mí gbogbo wọn tó wà bẹ́ẹ̀ ti fẹ́ bọ́ tán ni a máa gbọ́.
Bẹ́ẹ̀ ni, iṣẹ́ tẹ́lẹ̀ gbogbo àwọn tó wà ní iṣẹ́ contract, ẹ má jẹ́ ká purọ́ tanra wa jẹ, kì í ṣe iṣẹ́ alálùbáríkà kankan, torí pé owó tá à ń gbà gan ní iṣẹ́ contract, àwọn agent wọn ti gba owó ju àwa tá a wà ní inú ilé lọ tá à ń ṣiṣẹ́. Wọn ò dá rárá rárá. Kì í ṣe pé kò ṣe iṣẹ́ ń ta o, kì í ṣe pé iṣẹ́ ẹ̀ka náà kì í ṣe bóyá pé ó rọrùn o, ṣùgbọ́n nǹkan tí yẹn rọrùn fún ni wípé ìsinmi wà ń bẹ̀, wàá lọ sinmi. Dẹ̀ ibi ọ̀gá kan tó bá bá ṣiṣẹ́, tó bá ti pé orí ọ̀gá yìí, orí rẹ̀ burú, ó ṣe kí ni, ó tún yábà sọ́dọ̀ ọ̀gá mi, ó tún wá mi yìí.
Ok, now kí ni ìmọ̀ràn tẹ́lẹ̀ fún ẹ tó bá ń gbèrò kó fẹ́ wá sí Saudi wá ṣiṣẹ́?
Ah, ṣe kọ́kọ́ rí àkọ́kọ́ mẹ́ kí n tó sọ̀rọ̀ lórí yẹn, àwọn agent wa ní kẹ́ ẹ bá wa wọ́n. Ẹ dákun, ẹjọ́, torí tọ́lọ́run, àwọn agent wa, àwọn gangan ní míṣkìlà ta ní, àwọn ní wàhálà ta ní, kọ́lá mọ́jà ní wàhálà.
Látara wípé ẹ̀yin máa wo àwọn Philippines, tí wọ́n bá fẹ́ gbé àwọn Philippines wọlé, lẹ́yìn passport tí wọ́n bá ṣe fúnra wọn, àwọn ọmọ yìí ò ní 50 kọ́bọ̀ kankan tí wọ́n ń san. Bẹ́ẹ̀ kẹ̀dẹ́rẹ́, àwọn agent tó ń gbé wọn wọlé lélẹ́yìí yìí, ìwọ̀nba owó tásẹ́rẹ́ ni wọ́n gbà, débi pé àwọn ọmọ yìí tí wọ́n bá kọ́kọ́ wọlé sí ìlú Saudi wá ṣiṣẹ́, 1,500 year ni wọ́n kọ́kọ́ máa ń gbà. Tó má dẹ̀ fi lo ọdún 2 yẹn pé tó má fẹ́ sáì ọdún 2 míì, wọ́n máa tún ní láti tún fi owó kún owó fún wọn. Ṣùgbọ́n àwa ti Nàìjíríà, owó tí àwọn agent wa ń gbà lé wa lórí, owó yẹn ti pọ̀ jù. Ó ló fi máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kán máa ṣe bó ṣe wù wọ́n sí wa, ló fi máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ wọn kán máa ṣe wá ní ìṣe ẹrú gangan. In fact, ẹlòmíì ò tiẹ̀ mọ béèrè lọ́wọ́ wa pé sa ní fíríjì Nàìjíríà, ẹlòmíì ò mọ béèrè lọ́wọ́ wa pé ṣé slice bread wà Nàìjíríà, kẹ́ lè mọ bí ìṣe bí wọ́n ṣe máa ń ṣe wá.
Ṣe rí etí ó máa ṣẹlẹ̀ sí ni pé ẹni tó bá gbọ́ kó sọ fẹ́ni tí ò gbọ́. Ṣe rí tí àwọn adájọ́ àtàwọn agbẹjọ́rò tí wọ́n bá wà nílé ẹjọ́,
Bẹ́ẹ̀ni.
tán bá ro ẹjọ́ dé àárín kan, adájọ́ wàá sọ pé òun fẹ́ wọlé, òun fẹ́ lọ sinmi. Ìgbà tó bá padà dé, á wá gbé ìdájọ́ ẹ̀ jáde. Ẹ bá sọ fún gbogbo àwọn èèyàn yín pé kíní yẹn ò ṣe nǹkan tá a lè parí lé ní, ẹ máa tó pàdé Star Lady níjọ́ mẹ́jọ, torí gbogbo tá à ń sọ yìí, èmi gá lọ refresh brain mi, èmi náà wá ló bá yín tún rò. Star Lady, ẹ lọ kó gbogbo ẹ̀rí tó bá múnádóko, ẹ kó dání. Ẹ̀yin èèyàn tẹ́ ń pè, ẹ̀yin náà kó ẹ̀rí yín dání. Tó bá dọjọ́ Jímọ̀ tó ń bọ̀, àtúwà padà pàdé lórí ètò Báríkà Jímọ̀ lórí iléeṣẹ́ QH Radio.
Ó dáa.
Kẹ́ẹ̀dẹ̀ sọ fáwọn èèyàn pé kán lọ sórí app, kán lọ download QH Radio lórí Play Store àti lórí Apple Store.
Ẹ jẹ́ sáré ṣe experience mi kékeré kan tí mo ní o, tí mo ní lórí ilẹ̀ ẹ jẹ́ sáré.
Ṣẹ́yìn náà tó sunkún rí ni?
Èmi bèbí ṣe ń sọ̀rọ̀.
Ẹ̀yin náà tó sunkún rí?
Ah, mo sunkún dáadáa. Ọdún 2 àtoṣù 3 ó ní mo lò ní ilé contract kan tó ra ticket fún mi. Ń bọ̀ wá tó stage kan, èmi náà wá ń gà wọ́n, máa padà wá, èmi náà ń padà bọ̀. Mo kàn fẹ́ sáré yọjú sáwọn ọmọ mi lé ni, mò ń padà bọ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín jẹ sà, nǹkan tán ṣe fún mi, ẹni tó àwọn tó jẹ́ pàjọ́ ń ṣe dáadáa tó láwọn, mo fi ń sọ fún àwọn èèyàn pé wọ́n máa ń ṣe dáadáa sí yín, tán rẹ́rìn sí yín, ha, inú wọn ò dáa nígbà míì. Ẹni tájọ́ ń ṣe dáadáa, tájọ́ ṣe dáadáa síra wa, gbogbo wa nínú ilé pátápátá, nígbà tó kọ̀ láti ń lọ àárọ̀ ọjọ́ tí màá lọ, bọ́n ṣe pé obìnrin kan dé nìyẹn, mi ìmọ̀pọ̀ ọlọ́pàá ni, aṣọ ọlọ́pàá lobìnrin náà, torí wọn ò kí ń wọṣọ ọlọ́pàá. Lọ́ba ní gbogbo ẹrù tí mò ń kó lọ Nàìjíríà kí n kó bọ́ọ̀tà, mo bá kó bọ́ọ̀tà jẹ́nàjẹ́nà, wọ́n bá ń tú gbogbo ẹ̀ lẹ́yọ pátápátá. Nígbà tó kọ́, wọ́n tú débi pé gbogbo etí pátá, etí bra, kò sí nǹkan. Àwọn wípé yẹn wọ́n bọ́ ṣe ń jẹ́ kí nǹkan o. Ah, ṣùgbọ́n mo kàn ń finú ṣe alihamudulilayi níbi tí mo dúró sí ni pé èmi ti ní plan tèmi ti plan wípé mo fẹ́ bọ́ síta, airport ni mo ti yá dànù.
Ẹ jẹ́ á sọ. Ẹ yà jẹ́ ṣé Gbogbo ọ̀rọ̀ yẹn Gbogbo ọ̀rọ̀ yẹn, àtúnṣe lọ́jọ́ mẹ́jọ.
Mo bá yín sọ̀rọ̀ yìí.
Star Lady series 2 máa wá lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ó ti orí tèmi gan tiẹ̀ wá wúwo ntí a mọ̀ tá a fẹ́ sọ mọ́, ṣùgbọ́n ó dàbí pé a tó padà wá lórí ẹ̀ ní. Lẹ́ẹ̀kan sí i, ẹ sọ̀rọ̀ díẹ̀ nípa iléeṣẹ́ Kiblatain wípé ẹni wọ́n lọ sí umura ní December.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ gbà àwọn tó bá fẹ́ tẹ̀lé wọn ìrìn àjò umura, àbọ̀ tó bá fẹ́ máa sanwó àjílẹ̀ díẹ̀díẹ̀ fún wọn, ẹ gbà wọ́n níyànjú.
Ẹ̀yin èèyàn mi lé lóko, tá a fẹ́ ṣe umura tàbí a fẹ́ ṣe hajj lọ́dún tí ń bọ̀, àwọn tó bá fẹ́ ṣe umura, torí ọ̀pọ̀lọpọ̀ ti lọ sí umura tipẹ́, so a ní umura ní December 26 ni a máa gbéra. So àwọn tó bá fẹ́ ṣe umura ní ọdún ní, ẹ jẹ́ ká kàn sí iléeṣẹ́ Kiblatain International Hajj and Umura, tàbí kí ẹ pè wọ́n sí àwọn nọ́mbà tí a máa ń fi sí ìta. Ibi tí ẹ máa dé sí ní Mecca àti Medina, àyè tó rọrùn ni. Ọlọ́run balẹ̀kẹ́ ọlá á ṣe nírọ̀rùn fún gbogbo wa, gbogbo àwa tí a fẹ́ lọ náà, Ọlọ́run balẹ̀kẹ́ ọlá á ṣe nírọ̀rùn fún wa.
Àmì o. Ó yẹ dágbére, ẹ kí gbogbo àwọn olólùfẹ́ yín náà àti àwọn tó ti bá yín sọ̀rọ̀ látẹ̀kan.
Ah, mo kí gbogbo ẹ̀yin tèmi nílé lóko, ẹ̀yin ọmọ Àràbù, Ọlọ́run balẹ̀kẹ́ ọlá jẹ́ ká kéré oko délé. Yorùbá ní àjò lè dàbí ilé fún àwọn tá láì ń gbádùn. Ọ̀pọ̀lọpọ̀ ń gbádùn tọ́gà rẹ̀ bá ti ń fi nǹkan lọ tó dẹ̀ ń gbà, ó máa gbádùn. Yes, ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé ó máa gbádùn títí pé òun náà ti di agent.